Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, alágbára mo mọ orúkọ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ayérayé fún títóbi àtagbára nínú ayé mi. Ọjọ́ mìíràn tún ní ló tún mú wà nínú rẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Èmi sùn, èmi jí, ìwọ lọba tó pa mí mọ́, tó dáàbò tó mú mi sùn pẹ̀lú agbára rẹ̀, tó mú mi jí pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, sínú ògo, sínú ọlá, sínú ìgbéga, pàápàá jùlọ láti lè wà níwájú rẹ̀, láti lè yìn ọ́, láti gba ire ọ̀tun, láti lè sọ ẹ̀dọ̀ ọkàn mi fún ọ, àti láti lè bá mi, láti mú mi gbọ́ ohùn rẹ àti ìfẹ́ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá bàbá, mo gbé ọ̀gá ọmọ, mo gbé ọ̀gá ẹ̀mí mímọ́ ayérayé. Mo sọ wípé o ṣé àjùlọ, mo sọ wípé o ṣé olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí fún ọlá àti ẹwà nínú ayé mi, èyí fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbà nínú ayé mi, fún gbogbo agbára ọ̀run àti ẹ̀tọ́ bẹ̀ ní kàwé tó fi ṣàṣepọ̀ nínú ayé mi, jẹ́ pé kò wọ́n kò ṣàṣetì, wọ́n kò ṣàṣekù síbi kankan. Olúwa, ògo ni forúkọ rẹ, ayé ògo ni forúkọ rẹ, àjùlọ ògo ni forúkọ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé èyí pé ìwọ lọba tó gbómi rí gbogbo àwọn ìrìn àjò mi ní àyè nípa agbára àtàṣe rẹ. Ìwọ lè jáde, ìwọ lè jókòó já sí ibùkún àlàáfíà, ṣùgbọ́n ìjókòó jẹ́ tèmi. Òun mú mi sùn pẹ̀lú agbára àti àṣẹ rẹ nípò oore ọ̀fẹ́ àtàánú rẹ. Àní ọ̀dàbọ̀rọ̀ bòmí, ọ̀pá mi mọ́, ọ̀há tó jí mi nípò oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ sínú ògo, sínú ọlá, sínú bògò, sínú gbéga, sínú àṣeyọrí pẹ̀lú gbogbo agbára ńlá. Ìwọ tó ń dì mí ní àmùrè ọ̀tun láti jẹ́ agbára tó jẹ́ agbára nínú àṣekù tó jẹ́ àṣekù nínú láti mọ ràyìn, láti mọ tayọ, láti mọ lékèsà. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ fún gbogbo àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi, àìnípasẹ̀ ìṣìn àtọ́pẹ́ mi níwájú rẹ, àìnípasẹ̀ bíbá mi sọ̀rọ̀, nípasẹ̀ gbígbóhùn àti ẹ̀bẹ̀ mi, nípasẹ̀ dábìlò gbogbo ìbéèrè pátá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, títí lè bí ọ̀bọ̀ tí mo gbórúkọ rẹ. Òṣìṣẹ́ ọba àwọn ọba yóò sọ̀rọ̀ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 8, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 2 rẹ̀. Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Ní ìjọ náà ni Ahasuérusi ọba fi ilé Hámánì ọ̀tá àwọn Júù jìn Ẹ́sítérì ayaba. Mọ́dékàì sì wà níwájú ọba, nítorí Ẹ́sítérì ti sọ bí ó ti rí fún sí òun. Ọba sì bọ́ òrùka rẹ̀ tí ó ti gbà lọ́wọ́ Hámánì, ó sì fi fún Mọ́dékàì. Ẹ́sítérì sì fi Mọ́dékàì ṣe olórí ilé Hámánì. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: kí ni ohun tí ó yẹ kí ó ṣẹlẹ̀? Ta ló yẹ kí ó ṣìṣe tàbí kú kí n lè gba ipò ọlá mi padà? Ọlọ́run, fi àjùlọ pé ìwọ ni Ọlọ́run hàn. Kí ni ohun tó yẹ kó ṣẹlẹ̀? Ta lẹni ó tó yẹ kó ṣìṣe tàbí kú kí n lè gba ipò ọlá mi padà? Ọlọ́run, fi àjùlọ rẹ hàn pé ìwọ ni Ọlọ́run. Fi àjùlọ rẹ hàn wípé ìwọ ni Ọlọ́run. Gbọ́, nǹkan kan ló yọ ṣẹlẹ̀ tó fi gba ipò rẹ padà, tàbí ẹnìkan ni yóò ṣìṣe tó fi gba ipò rẹ padà, tàbí ẹnìkan ni yóò kú tó fi gba ipò rẹ padà. Bẹ́ẹ̀ náà ni èmi náà. Ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn àìfẹ́ gbà wípé nǹkan kan yóò ṣẹlẹ̀ ká tó ṣe kíni, ká tó dé àwọn ipò kan tó yẹ ká dé tí à ń lé láti ọjọ́ yìí, tí àti ọ̀tẹ̀ wá lọ́wọ́ àbí tí à ní àǹfààní àti débẹ̀. So táwọn kankan bá wá ṣẹlẹ̀, àmọ́ rí gẹ́gẹ́ bí nǹkan tí ó burú àbí nǹkan tí ò dáa. No, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ló ṣe kíni o, ló ṣẹlẹ̀. So ìwọ ló ní láti múra nígbà tó bá ṣẹlẹ̀ tán kí ọmọ bá tún fọwọ́ ara rẹ ṣera rẹ àbí pé ìpèkúpè sínú ayé ara rẹ, àyè láti fi ba ètò ìrìnàjò ògo rẹ àbí ipò rẹ ká mọ̀ tó ń bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ padà. Ẹ jẹ́ ká wo yé báyìí, á rí i pé nípa ìbínú àti ìkanra àti ìdìtẹ̀ Hámánì sí Mọ́dékàì, èyí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àkọ́kọ́, a fi Hámánì sí ipò gbákejì ọba. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tí eléyìí ṣẹlẹ̀ tán, á rí i pé Hámánì ó ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí dìtẹ̀ Mọ́dékàì, ó bẹ̀rẹ̀ sí lépa ẹ̀mí rẹ̀ àti àwọn ènìyàn rẹ̀, nítorí wípé kí ni, ó sọ pé àwọn èèyàn lọ ròyìn fún pé Mọ́dékàì kò ṣe kí ni o, kò tẹ́mukọ̀ mọ́ dọ̀bálẹ̀ fún.
Kò mọ torí forí balẹ̀ fún tí bá ń kọjá gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń ṣe. Kò wádìí bó o ní ó kí ẹ kí ni tó ń ṣẹlẹ̀ tí Mọ́dékàì fi ń ṣe wọ̀nyí. Ṣùgbọ́n ìgbéraga ọkàn rẹ̀, nítorí pé ní tó yẹ kó ṣẹlẹ̀ ni, tí ó bá ní ìgbéraga ọkàn àyà, tí ó bá ní ìbínú ọkàn, á rí wípé kí ni Mọ́dékàì kò lè gba ipò tọ́tọ́ sí tó yẹ kó wà. Kò jẹ́ kí iyè rẹ̀ kó sí pẹ̀lú ìgbéraga àti lílẹ̀ àyà àti bẹ́ẹ̀ ti pé ìjọ rẹ̀ lójú pẹ̀lú ipò yẹn àti ìbínú àti ìdìtẹ̀. Kò jẹ́ kí iyè rẹ̀ kó sí láti ṣe kíni, láti wá ọ̀nà láti bá Mọ́dékàì sọ̀rọ̀, láti mọ kíni tí ń ṣẹlẹ̀. Ení èkejì, láti rí wípé kíni bí igba ènìyàn bá ń dọ̀bálẹ̀ tí wọ́n bá ń kí òun, tẹ́yọ̀ nìkan bá ṣe kíni, tí ó bá kí òun kì í ṣe kan tó burú jù láti rẹra ẹ̀ sílẹ̀. So ìgbéraga yẹn gùn gidi gan. Nínú ìṣẹ̀lẹ̀ yìí, nínú ìkanra yìí ló ti lọ ṣètò àti pa àwọn Júù. Ìlépa àti pa àwọn Júù yìí, èyí ló mú kí Mọ́dékàì náà kó gbégbèsè láti wá ojú rere Ọlọ́run, láti gba ara rẹ̀ àti àwọn ènìyàn rẹ̀ là. Èyí wá mú kó náà lọ tọ̀ Ẹ́sítérì láti pé kó lọ ṣàlàyé fọ́ba. Èyí náà wá mú kí Ẹ́sítérì náà kó sọ wípé kíni káwọn náà kí wọ́n lọ gbààwẹ̀ àtàdúrà láti bá Ọlọ́run sọ̀rọ̀ kóun lè rí ojú rere ọba. Wọ́n sì ṣe kíni tó gbẹ̀yìn rẹ̀, á rí wípé kíni ọba bínú sí Hámánì tó fẹ́ràn jùlọ, tínú rẹ̀ dùn sí jùlọ, débi pé ipò tí ó tọ́ sí ó fún nípò yẹn, ipò tí kò yẹ ó fún nípò yẹn. Ìtọ́ túmọ̀ sí wípé kíni Hámánì wà ní ipò yẹn láti pé kí ipò yẹn kó má bàa bọ́ mọ́ Mọ́dékàì lọ́wọ́. Ó wà láti mú kí ipò yẹn kó lè máa tọ́jú rẹ̀ títí dàkókò tí yóò fi kan Mọ́dékàì. Ìwọ náà lónìí, èmi náà lónìí, ṣé àkókò tí náà ti dé láti gba ipò rẹ padà? Àkókò tí tèmi ti dé láti gba ipò mi padà. Ìwọ ńkọ́? Tí àkókò rẹ bá ti dé àbí tó bá ti tó láti gba ipò rẹ padà, ẹ jẹ́ pé ohun tó kù ọ́ kù òun láti kíni, láti wá ojú rere Ọlọ́run, láti ké pe Ọlọ́run, láti béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè mú kí ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, àbí ẹni tó yẹ kó ṣìṣe kó ṣìṣe, àbí ẹni tó yẹ kó kú kó kú, kí o lè ṣe kíni, kó lè gba ipò rẹ padà, kí n lè gba ipò mi padà. Nítorí pé dandan ni nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí fi gba ipò mi padà, ẹnìkan ni ó kù tí fi gba ipò mi padà, ìṣẹ̀lẹ̀ kan ni ó máa ṣẹlẹ̀ àbí ẹnìkan ni ó ṣìṣe tí fi ṣe kíni, tí fi gba ipò mi padà. Kò sẹ́nìkan àti ọ̀là tó jẹ́ pé kò ní jẹ́ pé nǹkan kan ni ó ṣe kankan kan kò ní pé ènìyàn yóò ṣe kíni, yóò là. So fún ìdí èyí, o ní láti gbàdúrà gidi gan. Ó lè ṣeéṣe kó jẹ́ pé àwọn tí ó kú yẹn àbí àwọn tí wọ́n ṣiṣẹ́ àbí àwọn tí wọ́n ṣẹlẹ̀ yẹn kí wọ́n jẹ́ ara àwọn tó jẹ́ pé kíni wọ́n lè pàdé níbi tí wọ́n jọta tí wọ́n náà ò fẹ́ kó o débì kan, tí wọ́n náà ò fẹ́ kí ayé rẹ̀ kó nítumọ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé kíni kó má jẹ́ àwọn, ṣùgbọ́n kó jẹ́ pé kíni àwọn nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ normally ni, tó wà normally, tó wà lórí ẹ̀tọ́ ni, pé bí Ọlọ́run ṣe ṣètò rẹ̀ gangan nìyẹn. So ó ṣeéṣe kó jẹ́ pé àwọn kan ni wọ́n wà tí wọ́n ti ṣe kíni, tí wọ́n pe àwọn ni pé níwọ̀n bá táwọn bá ń bẹ láyé ò níbi kankan lọ. So onírúurú ọ̀nà ló lè jẹ́, irú ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló sì lè jẹ́ pẹ̀lú. Ó ṣe pé bóyá gbá ẹ̀wọ̀ gangan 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 ní nǹkan kó ṣe tí ọ̀nà ibi kíni tó fi gba ipò rẹ padà. So èyí tó fi jẹ́ pé kíni o gbọ́dọ̀ múra, o gbọ́dọ̀ béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ nígbà tó pé kíni tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, ó lè ṣe kíni, ó lè ní agbára àti okun láti lè dojúkọ nǹkan yẹn àti láti lè dó lórí ẹsẹ̀ rẹ, láti lè máa rìn pẹ̀lú Ọlọ́run àti láti lè máa kí pẹ̀lú Ọlọ́run, kí Sátánì tó máa lo ẹ̀tàn àríkèrèkè rẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn láti fi mú kí ipò rẹ̀ yẹn kó tó padà bọ́ sọ́nù mọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kejì. So múra láti gbàdúrà, múra láti wọ ojú rere Ọlọ́run láti kíni, láti gba ipò rẹ padà. Ṣùgbọ́n gbọ́, nígbà tí à ń gbàdúrà, tó gbàdúrà láti máa sọ pé Ọlọ́run, ní tó yẹ kó ṣẹlẹ̀ àbí ẹni tó yẹ kó ṣìṣe àbí ẹni tó yẹ kó kú láti gbà padà, ọkọ̀ sọ pé kó lọ mọ fojú sẹ́ẹ̀lì kan lára pé lágbájá lẹni tó ṣe kíni tó wà nídìí ọ̀rọ̀ ẹni tó ń fojú sí lára pé ó wà nídìí ọ̀rọ̀ rẹ̀, ó ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ̀ o, bẹ́ẹ̀ òun kò tiẹ̀ rí tiẹ̀ rò pàápàá. So ìdí tó fi jẹ́ pé kíni kò sí ẹnìkan tó láti ṣe kíni o láti fojú sí ipò rẹ lẹ́yọ̀kọ́ jẹ́ ológun tó fẹ́ gbà padà, ògo rẹ lẹ́yọ̀kọ́ jẹ́ ológun tó fẹ́ gbà padà, ohun gbogbo tí ń ṣe ti ẹ̀tọ́ rẹ lẹ́yọ̀kọ́ jẹ́ ológun tó fẹ́ gbà padà. So àwọn tó ń rí, tó ń dojú, tí wọ́n ń dojúkọ àbí tó ń dojúkọ àbí àwọn tó ń bá pàdé lójú ọ̀nà rẹ, àwọn kọ́ ni kókó. Ọlọ́run nìkan ṣoṣo ló mọ àní kí ni n tó ń ṣẹlẹ̀ tí ẹ̀tọ́ rẹ ò fi ti tẹ̀ lọ́wọ́, tó fi tí wà ní ipò tó yẹ kó wà, bí tí fi tí wà ní ipò tó yẹ kí n wà, tí àwọn tó yẹ kó tẹ̀mí ò fi tí tẹ̀mí lọ́wọ́. Ọlọ́run nìkan ló ṣe kí ni o ló yé. So báwo ni ó ṣe ṣẹlẹ̀, báwo ni ó ṣe dépò yẹn, kí ni kan tí ó ṣẹlẹ̀ tí fi dépò yẹn, ta lẹni tí ó jà wálé tí fi dépò yẹn, Ọlọ́run nìkan ló ṣe kí ni o ló yé. Òun nìkan ló mọ̀. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ fojú sẹ́nìkan lára, o sì gbọ́dọ̀ wo Ibì kan wípé ibi tí ọ̀nà wà ní. No, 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 no. Ọlọ́run kan ló gbọ́dọ̀ mọ̀ wò, Ọlọ́run kan ló gbọ́dọ̀ mọ̀ képe, òun ló mọ kíni tí ó ṣẹlẹ̀, ta ni yóò ṣiṣẹ́, àbí ta ni yóò wálẹ̀, àbí ta ni yóò kú, àbí kíni kan náà tó máa dé báyìí mi gangan tí ó jẹ́ pé kíni máa fi gba ipò mi padà. So fún ìdí èyí, má fojú sí ẹnìkan lára, ṣùgbọ́n Ọlọ́run nìkan, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, àwọn ẹni kò sí kíni kó máa wojú, kó sì máa bá sọ̀rọ̀ lójoojúmọ́. Lẹ́yìn rẹ̀, máa béèrè fún agbára àti ní Ẹ̀mí Mímọ́ àti ọgbọ́n, ìmọ̀, òye, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lásìkò kọ̀ọ̀kan tó bá ti pè fún láti gbé àwọn ìgbésẹ̀ kan láti lè gba ipò rẹ padà lórí àwọn nǹkan tó lè mọ́ ṣẹlẹ̀, àbí lórí ẹni tí ó bá kú, àbí lórí àbí sí pé ẹni tó bá ṣìṣe nítorí kí o lè gba ipò rẹ padà, àbí lórí ohun tó bá dé báwọ̀ gangan, àbí lórí pé kó lè gba ipò rẹ padà, nítorí pé kíni kò sí ọ̀nà tọ́lọ́run ò lè gbà láti mú ọ padà bọ́ sórí ipò rẹ. So fún ìdí èyí, túraká, fọkàn rẹ balẹ̀, ipò rẹ bọ́lọ̀ tí ń bẹ tẹ́lẹ̀ tí ń bẹ láàyè, wàá gba ipò rẹ padà. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo rẹ pátápátá yóò padà tẹ̀ lọ́wọ́ tẹ́ pé ìta ayé rẹ yóò gba ìpadà rere tó ga tó sì lógo jùlọ. Ohun tó nídìí òun náà la sọ fún ọ yẹn. Máa gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. So máa béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run alààyè àti ìdáhùn kọ́lọ́run kó fi títóbi agbára ìtòfin jẹ́ Ọlọ́run hàn ní gbogbo ọ̀nà wípé òun lọ Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Ọba tán, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ sì dáṣeré. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí tí èmi àti a nílò láti lè dórí ẹsẹ̀ wa, ìtísẹ̀lẹ̀ ó sì ṣẹlẹ̀ tí kálukú fi gba ipò rẹ̀ padà. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn pé ìwọ ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ kò sọ Ọlọ́run àtàlágbára kankan níbi kankan mọ́. Ìtò jẹ́ pé gbogbo tí ń ṣe ipò mi ni wàá dá mi padà bọ̀ sípò síbẹ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀ tí ó sì mọ́ ṣẹlẹ̀, lórí ẹni tó yẹ kó ṣiṣẹ́ tí ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ báyìí, lórí ẹni tó yẹ kó kú tí ó sì kú pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé ṣe ayérayé. Mo dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ rẹ, àjùlọ èmi àdé mọ́ bẹ̀rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìmí Ọlọ́run, nítorí pé ìwọ ni Ọlọ́run àtàlágbá, nítorí pé ìwọ ń fi títóbi àtagbára àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run hàn, bẹ́ẹ̀ ni ìwọ sì mọ́ fi hàn àì láti mọ mú kí ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, àbí ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́, àbí ẹni tó yẹ kó kú àì kó kú dànù, àbí ẹni tó yẹ kó ṣubú kó ṣubú, àì kí èmi lè pa ipò mi padà. Ìjẹ́ pé pẹ̀lú agbára rẹ àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àìní ipò mi, àìní ìwọ dà padà síbẹ̀ pàbátá, àì láti mọ jẹ gàba lọ, àì láti mọ jọba lọ, láti mọ fọ ní ògo, láti mọ gbòòrò nínú ògo. O ṣé bàbá mi mọ́, mo yàn lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, àní mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Ayé rẹ bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Títí ayé lèmi mọ̀ tí mo gbórúkọ rẹ ga, o ṣé ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó kó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run rè, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rè, ohun tó máa ṣẹlẹ̀ èyí tí fi gba ipò mi padà, àbí ẹni tó máa ṣiṣẹ́ èyí tí fi gba ipò mi padà, àbí ẹni tó máa kú àyè tí fi gba ipò mi padà, tí gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, gbẹ ìpín mi, àti tí ó fi tẹ̀mí lọ padà, tí fi mọ́ fọ̀ nínú ògo tó ga, àti tí fi mọ́ gbilẹ̀ nínú ṣíṣe rere, àti nínú rírógo lò ní gbogbo rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àjùlọ ni ìwọ ti bẹ̀rẹ̀ sí fi hàn báyìí. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdé ẹni tó yẹ kó kú yẹn ti bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí. Àdé ìgbọ́n tó yẹ kó ṣiṣẹ́ náà ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí. Olúwa, ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ìṣẹ̀lẹ̀ àní tó yẹ kó ṣẹlẹ̀, àní fún ohun tó yẹ kó, ẹni tó yẹ kó jábọ́, àbí ẹni tó yẹ kó ṣiṣẹ́, àní fún ẹni tó yẹ kó kú, àní kí èmi lè gba ipò mi padà ní, àní kí èmi lè gba gbogbo tiẹ̀ tó padà, kí gbogbo ògo mi àní kò tẹ̀mí, àní kí èmi lè mọ fọ, kí lè mọ gbìyànjú, kí lè mọ ta nínú ògo, àní bó ṣe bó tiẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú fún ayé mi nù. Ìtòpé ìwọ ti bẹ̀rẹ̀ sí gbó kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ ṣe báyìí pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni. Ìtòpé ìwọ ti fi àjùlọ àti agbára rẹ hàn, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ìwọ ti bẹ̀rẹ̀ sí fi hàn wípé lẹ́yìn rẹ àní kò sẹ́ni kankan mọ́, ìwọ nìkan lágbára láti mọ mú kí ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ètò yẹ kó ṣẹlẹ̀, àní kébì kí lè gba ipò padà, kí gbogbo ìṣẹ̀lẹ̀ kó tẹ̀mí lọ́wọ́, láti mú kí ẹni tó yẹ kó já wálẹ̀ kó já wálẹ̀, àní kí lè gba gbogbo ìgbà ẹ̀tẹ̀ kó mi àti ògo àti ògo àti pín padà pátá, láti mú kí ẹni tó yẹ kó kú kó kú, àní kí lè gba gbogbo ipò àti pín padà pátá. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo yìn Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo yìn Ọlọ́run atóbi jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní ògo ni forúkọ ayérayé àjùlọ alágbára ńlá. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn àtọ́lá ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Fún gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí wọ́n fi hàn wípé ìwọ ni Ọlọ́run, láti mọ mú ayé mi tẹ̀síwájú nínú ògo, láti mọ mú ayé tẹ̀síwájú nínú ìṣerere, láti mọ mú mi gbilẹ̀ gbòòrò tayọ nínú ògo àti nínú ìṣerere ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìjẹ́ pé gbogbo ẹni tó yẹ kó parun, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parun báyìí, àní kúrò lójú ọ̀nà mi. Gbogbo ẹni tó yẹ kó ṣubú, tó yẹ kó ṣìṣe, ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe, ó ti bẹ̀rẹ̀ sí ṣubú dànù. Bẹ́ẹ̀ ni gbogbo ìṣẹ̀lẹ̀ tí yẹ kó ṣẹlẹ̀, àní ó sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi, àní ó ti bẹ̀rẹ̀ sí dílò fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, ó ti bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Ìgbéga èyí tí kò jẹ́ tẹ́nikẹ́ni nínú ìran mi, ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Bàbá, mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe àní fún títóbi agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run àjùlọ rẹ, èyí tí wọ́n fi hàn fún gbogbo ọ̀nà máa fi jẹ́ Ọlọ́run àjùlọ tí wọ́n fi hàn láti mọ wá ayé mi àkótó mọ gbèrè, kótó mọ gbòòrò, kótó mọ tayọ ṣe, àìní ṣíṣe rere, àìní nínú fífọ́ ológo, àìní pípé ògo lò, àìní títayọ nínú rírọ̀ ògo lò, àìní ṣíṣàṣeyọrí àtọ́ga tó lógo jùlọ, àìní pa inú pítọ́ mi jẹ́ àìtẹ́ pé ògo tẹ́nikẹ́ni olóòrùn àìní ọbẹ̀ sì dúró fún mi, òrè tẹ́nikẹ́ni òṣèlú ọbẹ̀ sì ṣe fún mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú ọbẹ̀ sì ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àìní gbogbo ọ̀nà tó mọ̀ fífa agbára àtàjùlọ hàn láti mú kí gbogbo ìṣẹ̀lẹ̀ tó yẹ kó mọ ṣẹlẹ̀, àìní ìbò lè mọ gbilẹ̀ sí kí lè mọ gbòòrò sínú ògo, àìní tó mú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó pé àìní gbogbo ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, àìní tó yẹ kó ṣubú, àìní tó ti bẹ̀rẹ̀ sí ṣubú, àìní tó yẹ kó ṣe bó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, àìní tó yẹ kó rà bó ti bẹ̀rẹ̀ sí ní kú dànù, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni láti mọ kébì tó mọ gbòòrò sí kí tó mọ gbilẹ̀ sí kí tó mọ tayọ sí ju àtiwá lọ, àìní ṣe rere, àìní rógolo nínú gbígbilẹ̀ nínú ògo lílo, àìní bá ní ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ, èyí tí kò ṣẹlẹ̀ nínú ìran mi, àìní bá ṣiṣẹ́ orere tó ga tó tóbi jùlọ, àìtẹ́nìkan ló ṣe nínú ìran mi, àìní bá ní rógolo, àìtẹ́nìkan ló rò nínú ìran mi, tí gbogbo agbára tó fi ní gbogbo ọjọ́ àìbí nípa agbára àtàṣẹ nínú ayọ̀ tàfà tẹ̀mí gígùn. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Mo sọ wípé ṣe àní ògo ni forúkọ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ògo ni forúkọ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ògo ni forúkọ rẹ. Títí ayé lèmi yóò mọ iyọ̀ tí mo gborúkọ àti mo fọpá àtòkò forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, àjùlọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kíni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ̀ra mi lẹ́lẹ́ṣẹ̀, mo sì mọ̀ yín pé ìwọ ni olóòtítọ́ àti olódodo, lẹ́yìn rẹ kò sí olóòtítọ́ àti òdodo níbi kankan mọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé lẹ́yìn rẹ kò sí olóòótọ́ àti òdodo àti aláàánú kankan níbi kankan. Àní kò sí olóòótọ́ àti òdodo aláàánú kankan níbi kankan. Ìwọ ni àní Ọlọ́run àánú, ìwọ ni Ọlọ́run tí Ọlọ́run òdodo. Bàbá, bójú wẹ̀ láti orí tèmi wá, ṣàánú fún mi. Ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi wá, sọ mi di mímọ́. Ṣàánú fún mi nínú gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣírí mi ni bàbá, sọ mi di mímọ́. Ọlọ́run ayẹyẹ bá, àní torí pé lẹ́yìn rẹ àní kò sí ẹni rere kankan níbi kankan. Bẹ́ẹ̀ ni kò sí olóòótọ́ àti ẹni pípé àti ẹni mímọ́ kan níbi kankan. Òun mẹ́ra mi lẹ́ṣẹ̀ o, èmi wọ́lẹ̀ níwájú rẹ láti inú ọkàn mi wá. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìtorí ògo àti ológo, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, gbogbo agbára tó fi sọ̀rọ̀. Àìkọ́ ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. O ṣé torí pé ìdí bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́ pátá. Kí ni gbogbo tí sa àwọn àkọsílẹ̀ búburú dáradára gbogbo ìta ti kọ àbí táwọn kọ àbí táwọn tó lè mọ kọ́ nípa tèmi, yàgbọ́ kó di píparí láìkú síbi kankan. Àti ohun tí ń kọ́ àti ẹni tí ń kọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa túbọ̀ ṣe fún pápátá ju tàtẹ̀wá lọ. Sọ mí di mímọ́ pápátá. Yá àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn mi níbẹ̀ ní búburú ni lórí ayé mi, lórí ohunkóhun kan tí ṣe tèmi, agbára wọn kó dasán, kó dòfo, kò tó gbọdọ̀ ní pàtàkì kan láí àti láíláí. Nítorí pé ìwọ ti sọ mí di mímọ́, èmi sì ti dẹni apátápátá àti gbogbo ìṣe tèmi pátá kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ègún, èpè àti bájẹ̀mú pátá gbogbo pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ṣe fún ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Gbogbo yòówù kóhùn tó lè wà nínú ayé mi tí yóò fògo àti fọ́lọ́run àti tó lè wà nínú wà bí ohunkóhun kan ṣe ti nínú àgọ́ ara mi, nínú ohunkóhun kan ṣe tèmi tí yóò fi àtòkò tí wọ́n lọ́wọ́ nínú dùn sí.
Tipa tí kúkú palẹ̀ wọn mọ́ kó nu ayé mi, tí gbogbo fọ́n dànù kó nu ayé mi láì kó eruku kan débi pé yóò kó ẹyọ kan. Ayé mi kò sì di mọ́ pátá, gbogbo ṣe mi kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ. Ìyẹn nìkan kọ́, àìké mi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, ibi yòówù kó wù kí n lè wà, ìjọba nǹkan mọ̀ sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́, kí wàá mọ̀ jẹ́ ohun ìdùnnú wa mú yangàn, èyí tí wọ́n mọ̀ fi sọ̀yà nígbà gbogbo, tí wọ́n mọ̀ fi yangàn nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, kógo yóò sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi sàn nìkan bàbá ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá ju ti àwọn ọdún yòókù tó ti kọjá lọ, Ọlọ́run ọ̀yá mọ̀ dá mi láre, jẹ́ kí n mọ̀ ní ìdáláre gbà, kí n mọ̀ dẹni ìdáláre ní gbogbo ọ̀nà láti orí tèmi mọ̀ rẹ wá, nítorí pé ẹni tí wọ́n dá láre òun ló dẹni ìdáláre ní tòótọ́ àti ní òdodo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà, nínú ohun gbogbo tí ó bá ṣe, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga rẹ àti ọ̀nà rere rẹ, Olúwa àti ti ènìyàn gbogbo, jẹ́ kí n mọ́ rí gbà nínú ayé, nínú àjọ ayé gbogbo ya, kí n mọ́ gbilẹ̀ nínú ògo, kí n mọ́ tayọ nínú ògo, kí n mọ́ gbòòrò nínú ògo àti nínú ṣíṣàṣírò ayọ̀ tó ga tó ní ògo jùlọ. Ẹ̀rí ayọ̀ mi kọ́ tó wá lógo tó ga jùlọ, àní ògo tẹ́nìkẹ́ni orí òní ràn mí pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ kọ́mọ ti lílò fún mi, àní gbogbo oore tẹ́nìkẹ́ni òṣèré nínú mi pẹ̀lú agbára kọ́mọ ti ṣe fún mi, àṣírí tó lógo tó ga jùlọ, ìtí ọ̀lẹ́gbẹ́ tí òlóde wọn ni àìkọ́mọ̀ sì ti ṣe fún ní gbogbo ojú ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn. Olúwa fún sí rí bọ́bí àìwẹ̀ mọ́tò lẹ́jẹ̀ Jésù, àṣẹ fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù lọ́sọ̀ ní Káfárì ni ètí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú bàjẹ́ ni mo béèrè fún. Olúwa ṣe fún mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa ṣe fún mi ti gbogbo ọ̀rọ̀ kó wà fi jẹ́ Ọlọ́run ni. Ní orúkọ Jésù Kristi náà sábà bàbá, ayé mi kọ́ wa di mọ́ pátá, ọ̀yà sọ mi di mọ́ pátá, ọ̀yà sọ mi di mọ́ pátá, àyè sọ mi di mọ́ pátá ti gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè jẹ́ àkọsílẹ̀ mi búburú àdúrà gbogbo yóò kó ta kọ nípa mi ni, àbí tá a kọ àbí tá a tún lè bọ́ kọ nípa mi ni, ọ̀yà gbogbo ẹ̀ kó di píparí báyìí, àyè kó di píparí báyìí, àti ohun tá a kọ rẹ̀ àti ibi tá a kọ sí, àti ohun tá a fi kọ, àti ohun tá a fi kọ, àti ẹtí mìíràn àti ẹtí mìíràn, ọ̀yà gbogbo kó di parí ní orúkọ ti Jésù Kristi. Àyè pátápátá, ọ̀yà sọ mi di mọ́ pátá, àyè kí mi di mọ́ pátá nínú ẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ nìkan bàbá ṣe fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìlú ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kéde gbogbo tí ń ṣe àní àwọn kéde gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kàlẹ́ ẹgbẹ́ ẹni búburú ní àwọn ẹni kòkó ni àìlórí ayé mi lórúkọ ṣiṣẹ́ mi, àní kò jẹ́ lára gbọ́dọ̀ pátá, àní kò jẹ́ ohun tí kò ṣì mọ́ lára, àní kò jẹ́ ohun ìgbé pátá, àní kò jẹ́ ohun pátá lórúkọ Jésù Kristi. Àní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ jẹ́ pàtàkì mọ́ lórí ayé mi lórúkọ ṣiṣẹ́ mi lórúkọ Jésù láìsí lára ètò pé ìwọ̀sẹ̀ tìrà mi padà di iye kan náà àìtí kì í jẹ́ báyìí tí ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀nì káfárí ni bàbá àìní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí bàbá ẹ̀yà wa ṣe fún mi. Àìní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbogbo májẹ̀mú tí yóò sì wọ̀ mí lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi tuntun fún mi ní orúkọ Jésù Kristi ju àtẹ̀wá lọ. Ayé mi kò àti mọ́ pátá tó àti gbogbo tó fi jọ́ lójú àtẹ̀wá lọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tó wà nínú ayé mi tí òfògbò àti fún Ọlọ́run aláyẹ àti orúkọ òun kan tí ṣe tèmi tí gbogbo ọ̀yá kò ti pé palẹ̀ mọ́ láì kò sí mọ́ hàn. Ọ̀yá kò sì kó wọn dà, kó wọn dà, kó dáná sun wọn, kó ju wọn, kó ju wọn torí tí àìfọwọ́ dànù pátá kó ojú ayé mi kó ṣe tèmi tẹ̀ àìkọ́ bá ṣe kú eruku kan tó kéré jùlọ ní orúkọ ti Jésù rẹ. Ayé mi kò jẹ́ pátá fún ògùn àti inú ògùn rẹ sẹ. Àìní gbogbo ọ̀nà àìkí jẹ́ wà múyẹ́gò wùdùnú fún Ọlọ́run aláyẹ, àìkí jáwọ́ kó ṣe àtàpẹ̀rẹ̀ nígbàgbọ́ níwájú Ọlọ́run aláyẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìkí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ojú ayé mi, àní fún ògùn àti inú ògùn rẹ, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, àní fún ibi kíbi yóò kó kiri wa, fún orílẹ̀-èdè gbogbo nípa gbàdá aṣọ ìjọba Ọlọ́run mọ̀ sí bọ́sọ̀ mọ́ pẹ̀lú ní orúkọ ti Jésù rẹ sẹ. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnírú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ni ìtì ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun àti tí ò ní yóò dábàá tí ò dábòlà ni ìtì kì í ṣe rúbọ kan tí ò sí rúbọ mìíràn rẹ̀ ní orúkọ ọba gbogbo májẹ̀mú gbàdé ní orúkọ Jésù. Yà ṣe ìrìbọmi yẹn fún mi ní orúkọ Jésù. Yà sọ mi tí wọ́n bá dàgbà gbàgbà tó fi jọ lọ́rùn, yà sọ mi tí wọ́n bá tó fi jọ lọ́rùn. Yà ju àwọn yóò tó sọ túbọ̀ dà mí láre, yà jẹ́ kí mo dà láre gbà kí túbọ̀ dà láre, wà túbọ̀ dà mí láre, jẹ́ kí mo dà láre gbà kí túbọ̀ dà láre tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Yà túbọ̀ dà mí láre, kí túbọ̀ dà láre gbà kí túbọ̀ dà láre tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Yà ayé mi yà kó tó àbọ̀ gbèlè nínú ògo ní bó ṣe gbèlè nínú ògo lọ. Bàbá àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ni ìsì ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbàjẹ́ tí ń ṣe orúbọ ni àyè tí kò sí ìgbà tuntun mọ́lẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àṣẹ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere rẹ̀, àní ìrànlọ́wọ́ àtàtìní àti gbéga àti àṣírí àtọ̀nà rẹ̀, jẹ́ kí àti ìnáwó jẹ́ kí wọ́n yọ àwọn oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ sẹ́, àní ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbọ́ bá kí tó mọ́ ní wa bó ṣe rí gbà lọ, àìjẹ́ kí wọ́n rí wa ní gbogbo ọ̀nà tí bó ṣe rí gbà lọ, àìní gbogbo ọ̀yà kí wọ́n rí wa bó ṣe.
Gbà lọ. Ayé mi kó tó àmọ́ gbìnà kó tó mọ gbòòrò sí nínú ògo àìnú ṣíṣe rí àìnú títà inú ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó àmọ́ gbìnà kó tó mọ gbòòrò sí àìnú ṣíṣe àṣírí àtọ́ka tó lógo jùlọ àìnípa gbìnà nínú òṣèré àti ògo tó ga jù. Bàbá, ní orúkọ Jésù Kristi, òòrè ọ̀fẹ́ àtàánú rẹ̀ tójú rẹ̀ àti ìrọ̀lẹ́ àti ènìyàn jẹ́ kó mọ ìrìn àbó ṣe gbà lọ. Bàbá, àní iṣẹ́ òṣèṣe ìjọba ìyàkótó àwọn gbèrò bó ti gbèrò lọ. Òkú tẹ́lẹ̀ ní ọkọ̀ bẹ́ẹ̀ ṣe jùlọ fún òrè tẹ́lẹ̀ òṣèlú ọkọ̀ bẹ́ẹ̀ ṣe fún àní àṣírí tẹ́lẹ̀ òṣèlú rẹ̀ tó lọ́ka tó lògùn ọkọ̀ bẹ́ẹ̀ ṣe fún fẹ́ ewu rere tí ayọ̀ tó ga tó lógo jùlọ tí ẹ̀jẹ̀ tó yóò rere ọ̀yà kọ́ bẹ́ẹ̀ sì wá sí muṣẹ́ àìmí kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe ayé mi ṣe kókò yóò sì mọ̀ jẹ́ tí wọ́n lọ́wọ́ jẹ́ tirẹ̀ lọ. Àní gbogbo ọjọ́ ayé mi ẹ̀rí àìmí kọ́ tó àmọ́ lógo bó ṣe ga lọ ju bó ṣe lógo lọ ntí ọ̀nà ẹgbẹ́ tí ó lójúmọ́ ìtí gbẹ́ àní gbogbo ayé ọmọ gbọ́ àìtí wọ́n sì mọ̀ dágbó padà sọ́dọ̀ àìtí wọ́n sì mọ̀ pé ìwọ àní wọ̀ nìkan lọ́lọ́run tó tọ́ láti mọ̀, láti mọ̀ gbé, láti mọ̀ fọgbà, láti mọ̀ fífún àti láti mọ̀ ṣe nígbà gbogbo. Bàbá, àní ṣe ìrìbọn àti ìwọ̀n nímọ̀ tó fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ayé rẹ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ ní gbogbo ọ̀nà. Yá kí ipò mi kó di gbígbà padà fún mi. Gbogbo ọ̀nà, ẹ̀tọ́ mi, ògo mi pátápátá kó di gbà fún mi, kó sì bọ́ di lò fún mi pátápátá. Yẹn pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ẹni tó máa ṣiṣẹ́ tó máa jábọ́, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kó máa jábọ́ báyìí. Ẹni tó yẹ kó kú kó bẹ̀rẹ̀ sí ní kú pátápátá. Ọlọ́run, gbogbo iṣẹ́ ẹ̀tọ́ mi, ògo mi, ipò mi, ó yá gbogbo ẹ̀ àdìkó di gbà padà fún mi, gbogbo agbára tó fi ṣe kó dá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ́ rẹ̀ mo béèrè fún. Ọ̀yà tó wọn dá sínú ayé mi sẹ́, ọ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sọ ètí gbogbo agbára tó fi jọ lọ́run. Àìtó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sọ ètí gbogbo tó fi jọ lọ́run rẹ̀. Àìtó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi tí gbogbo ọ̀rọ̀ bá fi jọ lọ́run ní orúkọ Jésù Kristi náà sáré ẹsẹ̀. Ọ̀yà gbogbo tí ṣe ipò mi àìkójúgbà fún bàtà tí gbogbo agbára tó fi jọ lọ́run rẹ̀. Àì gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ ògo mi kò yẹ àìkójúgbà fún bàtà tó fi jọ lọ́run rẹ̀. Ọ̀yà àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àì tí yóò fi jẹ́ ṣe bẹ́ẹ̀ àti gbogbo ipò mi àti ẹ̀tọ́ mi gbà kan yà kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Àìní gbogbo ẹ̀ tó yẹ kó ṣiṣẹ́ kọ́ ẹ̀ kọjá wálẹ̀, àìkí gbogbo tí ṣe ipò mi àti tó bá àti gbogbo kó dìgbà fún kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ kó bẹ̀rẹ̀ já wálẹ̀ báyìí. Àìní gbogbo ẹ̀ tó yẹ kó kó àìkí òpò mi àti tó bá àti gbogbo kó bẹ̀rẹ̀ sí gbà fún mi kó sì bẹ̀rẹ̀ sí lófin nípa ìgbà tàṣírí ògo yẹ kó bẹ̀rẹ̀ sí ní kó dànù báyìí. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbára tó wọn dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ tó wọn dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún ní orúkọ Jésù, yà tó wọn dá sọ ayé mi. Bàbá, àìláti gba gbogbo ipò mi padà, láti gba gbogbo tí ògo àti pé padà láì kò síbi kankan àìlórí ní ògo àtún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ tó wọn dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún yà tó wọn dá sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Ọlọ́run. Gbogbo tí ń ṣe ipò mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo mi, mo ṣetán láti lò wọ́n báyìí. Ìwọ tó bá sì ṣetán àti lò tiẹ̀, ó lè gbà fún mi kí n mọ bọ́ọ̀lù títà kó tó bá fi ṣetán láti lò. Ó kú ọ̀la sọ fún mi, màá dá padà fún ọ. Títí èmi kò sí ìjà bẹ́ẹ̀, kò sí agídí bẹ́ẹ̀ náà. Pẹ̀lú ayọ̀ àti dídùn. Kódà gan tó bá ṣe ṣe gan, màá tún ṣe kíni, màá tún sí àṣẹ ìfẹ́ gan láti kíni táwọn yóò tún wá jẹ tí wọ́n tún wá mu láti dá ògo rẹ padà fún ọ tó bá wù ọ́. Ọ pé kọ́ kó fún mi kí n mọ bọ́ọ̀lù ló lọ ju pé kọ́ wà lọ́wọ́ Sátánì àtijọba òkùnkùn àtàwọn ẹni kà lọ. Àwọn yẹn ìgbàkúgbà tó bá nídìí rẹ̀ tó bá béèrè wọn ò lè fún ọ. Dípò kí wọ́n tó fọ ẹ̀mí rẹ̀ ni wọ́n tún mọ̀ ṣe kíni, wọ́n tún mọ̀ wá láti pa. Nítorí pé kíni, àwọn ò wá láti ṣe rere, láti rẹ ẹnìkankan lọ́wọ́, àwọn ò wá láti ṣe ẹnìkankan láǹfààní bí kò sí pé láti bàjẹ́ èèyàn jẹ́, láti pa tènìyàn run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ bàbá tó wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa tó wọn dá sínú ayé mi. Gbogbo tí ṣe ipò mi, ó yá kó di gbígbà fún pátá. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ ògo mi, yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kú ẹyọ kan. Yá gbogbo ẹni tó yẹ kó kú, ó yá kó bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí. Gbogbo ẹni tó yẹ kó ṣiṣẹ́, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ dànù. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Kí èmi kí bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ipò mi, ẹ̀tọ́ mi àti ògo mi padà. Èyí tí kò sì bẹ̀rẹ̀ lílò fún mi nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura rẹ̀ tó ga tó lógo jùlọ ní gbogbo ọjọ́ yẹn pẹ̀lú ẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ dà? Olúwa, tún wọn dá sínú ayé mi. Mo ń tẹnu mọ́, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi. Èmi àdèmọ́ àní tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ayérayé ológojò, àní tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sínú ayé mi. Àní láti bọ̀ jù ní ìlọ́po mẹ́wàá, ní ìlọ́po àmọye ju gbogbo àwọn oníwò tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ọkọ mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ipò mi, àní gbogbo tó ṣe pátá, àìkọ́ bẹ̀ sí gbà fún mi láì kó síbi kankan. Àìlú àti kó sì mọ̀ tí lò kó sì mọ̀ tí gbìyànjú fún mi nínú ayọ̀ àtàbí àtẹ̀mígún àti ìtura rẹ. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí yẹ kó ṣẹlẹ̀, àyè láti mú kéyìn kó ṣiṣẹ́ láti mú kí gbogbo ẹ̀tọ́ àti pèmí kó nígbà fún ẹ, àkọ́bẹ̀ ṣì ní ṣẹlẹ̀ báyìí. Àní gbogbo ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó jábọ́, àyè kó bẹ̀ ṣiṣẹ́ báyìí, kó sì bẹ̀ jábọ́ báyìí. Àní gbogbo ẹni tó yẹ kó kú, àyè kó bẹ̀ sì ní kú láti báyìí, àyè kó bẹ̀ sì ní kó bẹ̀ ṣe gbé láti báyìí lórúkọ Jésù Kristi. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi lórúkọ Jésù, tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi. Àgbogbo tí ṣe nǹkan mi, ẹ̀tọ́ mi, pè mí àti pọ̀ mi apápátá, àyè kó sì gbà fún wa, kó sì mọ̀ tí lò fún nínú ayọ̀ tàbí àtẹ̀mí àti ìtura rẹ̀. Àyè kó sì gbà fún wa, kó sì mọ̀ tí lò fún nípa wa tó fi ọdún àti ìbíkú àti ìtura àti gbogbo agbára tó fi Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìyá gbogbo ṣètò ẹ̀kọ́ ṣe ẹ̀kọ́ bẹ̀ ṣe ṣẹlẹ̀ báyìí, àyà ti mọ̀ gba ipò mi padà, láti mọ̀ gba ìtọ́ mi padà, láti mọ̀ gba gbogbo tí ogun padà. Àyè tó yẹ kó ṣiṣẹ́ kó ṣubú, ẹ̀kọ́ bẹ̀ ṣe kó bẹ̀ ṣubú dànù báyìí. Àyè orúkọ Jésù Kristi, láti mọ̀ gba gbogbo àti gbogbo ipò mi àti tó àti gbogbo ipò mi padà. Gbogbo ẹ̀ tó yẹ kó kú, àyè kókó ẹ̀ ti kú dànù báyìí. Tí gbogbo tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi, àyè kí gbogbo ti ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, àyè mi, àkọ́bẹ̀ ti gba padà gbogbo tó fi jẹ́ náà. Bàbá, tó nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi, yà tó nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi, ìdẹ́ màtàgbẹ́dá mo bá tó dá sọ mi ní àmọ́ ìlọ́po ju gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi, bàbá. Ọ̀yá, bẹ́ẹ̀ mi ṣe ń gba gbogbo tí ń ṣe ipò mi padà, tí mo ń gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo mi padà, tí mo sì ń lò wọ́n nínú agbára rẹ pẹ̀lú ayọ̀ àtàfà àti ẹ̀mí gígùn láti mọ gbóòrò rere ṣe pẹ̀lú tí mi tí mo ta jẹ́ pé ògo tẹ́nìkẹ́ni orí ó sì bẹ̀rẹ̀ sí di lò fún mi, oore tẹ́nìkẹ́ni òṣèré bẹ̀rẹ̀ sí di ṣe fún mi, àṣẹ tẹ́nìkẹ́ni òṣèré bẹ̀rẹ̀ sí di ṣe fún mi, ìgbéga tó dé bẹ́ẹ̀ nìkan nínú ìrànlọ́wọ́ sì bẹ̀rẹ̀ sí dé báyìí báyìí. Ọlọ́run, túbọ̀ tún náà mi àtàgbára sínú ayé mi tó tẹ̀ wá lọ. Gbogbo àwọn tó bá yẹ kó kú, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Gbogbo àwọn tó bá yẹ kó já wálẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí já wálẹ̀. Gbogbo àwọn tó yẹ kó ṣe, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe. Àwọn ìṣe tó bá yẹ kó ṣẹlẹ̀, yẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìjẹ́ pé ìdádúró àbídìwá àbídìnà ta kankan kì yóò tún ṣe fún mi mọ́ láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ nípa ṣíṣe rere, nípa ìrógolo, nípa jíjẹ gàba ní ipò tí wọ́n ti yàn fún mi sí ni ìtẹ́bí òsì ní wálẹ̀ láìláì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún ọ, Olúwa tuntun, yà tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo apá tó fi àtún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi, gbogbo ọ̀nà tó máa fi ọba tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ju tí àṣẹ wa lọ, àyàkébò túbọ̀ gbinlẹ̀ sí àìrípa nípa jẹ gàba àní ipò láti wọ́n ti mi ṣe àìrí gbogbo tí ń ṣe àìrí ògo mi akótúbọ̀ jígbà fún pátá ju bó ti jígbà lọ, àìrí pọ̀ pé ipò mi àìrí orúkọ Jésù Kristi, àìkú túbọ̀ fìdí mílẹ̀, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ sára bó sára lọ, àìkébò túbọ̀ gbilẹ̀ nínú rírọ̀gòrò nínú ṣiṣẹ́ nínú tayọ nínú gbé títà àṣírí ẹ̀ tó ga jù lọ ní orúkọ Jésù Kristi. Olúwa, àìríkébò túbọ̀ pọ̀ ní okun àtagbára àì láti mọ jẹ gàba ní ipò mi lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò lè ṣí láti ṣí ibi nípò láti ṣí ibi nídìí mọ́, àìjẹ́ pé ibi ó túbọ̀ gbòòrò sí ẹ̀ pa ìrọ̀gùn nípa gbogbo ẹ̀ nípa gbilẹ̀ nínú ògo, nípa ìṣàṣùrẹ̀, nípa ìrọ̀gòrò. Ìjẹ́ pé ohun tí ò ṣiṣẹ́ ní rere yẹn nínú rẹ̀ àìkọ́ bẹ́ẹ̀ tí ó bẹ̀ ṣe fún ìgbà tí wọ́n lọ, àìkébò tó àmọ́ gbilẹ̀ nínú rọ̀gòrò tẹ́nìkẹ́ni ò nínú rẹ̀ lọ, àìkébò tó àmọ́ pọ̀ sí kí tó mọ́ gbilẹ̀ àìnú ṣíṣàṣùrẹ̀ tọ́ka tẹ́nì tẹ́nì kò ṣe lọ, àìní pàpàpà agbára àti ẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbogbo ojú ayé mi. Ọ̀yá, gbogbo àwọn tó yẹ kó dà kó bẹ̀ sí ní kó dà báyìí, àní gbogbo àwọn tó yẹ kó ṣe wọ́n ṣiṣẹ́ báyìí, gbogbo àwọn tó yẹ kó jáwé kó bẹ̀ sí jáwálẹ̀, àní bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó yẹ kó àní kó wá gbogbo àwọn ṣètò yẹ kó ṣe àkó bẹ̀ ṣe báyìí, àní láti mú kí tó mọ gbìyànjú kí tó mọ gbòòrò, àìrípo ọlá, ipò ọba, àìrípo àṣẹ tí wọ́n ti fi mí ṣe ni, àìkí tó mọ gbòòrò kí tó mọ gbòòrò, àìnípa ṣíṣòro, nípa ìrógolo, àìnípa tayọ bó ṣe tayọ lọ, àìnípa ṣíṣàṣeyọrí tó ga tó jòjò tẹ́nìkẹ́ni òṣèlú nínú mi, àìnípa rírọ̀golo tẹ́nìkẹ́ni òrí òní, àìnípa ṣíṣeré tẹ́nìkẹ́ni òṣèlú, nípa gbígbà ìgbéga tẹ́nìkẹ́ni ọgbà nínú mi lórúkọ ti tó nẹ́ẹ̀mí mi màtàgbára ayé mi, ní nẹ́ẹ̀mí màtàgbára ni mo bá tún wọn dánú ayé mi, iná mi màtàgbára ni mo bá tún wọn dánú ayé mi. Ìjẹ́ pé àyè ẹnikẹ́ni kì yóò lè ṣì mọ́ àyè láti dá mi dúró, àbí láti dèmi láti takò mi, àbí láti mú mi wálẹ̀ mọ́, àbí láti mú mi kó òde pọ̀ láì pọ̀ bá tí ìwà àṣẹ tí wọ́n ti fi ṣe. Bàbá, tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi, àtún nẹ́ẹ̀mí màtàgbára, iná màtàgbára ni mo bá tún wọn dánú ayé mi tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ẹ́sítérì àti Mọ́dékàì, tí ó bá ṣe ti agbára Ọlọ́run ni, kò bá ti ṣe ṣe fún wọn láti mú kí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Táwọn ìṣẹ̀lẹ̀ ò bá sì ṣẹlẹ̀, kò dájú pé Mọ́dékàì yóò dé ipò yẹn, gbákejì ọba, láti máa pàṣẹ.
Níbi tí a ti gbé kó wọn lẹ́rú. Nítorí pé ìlú yẹn a kó wọn lẹ́rú ni, wọn kì í ṣe ọmọ ìlú yẹn. Bó ni ẹni tá a kó lẹ́rú wá ṣe di igbákejì ọba? Agbára Ọlọ́run ní ṣe yẹn. Agbára Ọlọ́run yẹn kò wá ṣe lásán, nítorí pé kí ni? Mọ́dékàì fúnra ara rẹ̀ gẹ́gẹ́ fúnra ara rẹ̀ àti Ẹ́sítérì, àwọn náà wọ́n ṣe kí ni? Wọ́n fara wọn jì fún wọn, gbé nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n á gba agbára àti ẹ̀mí Ọlọ́run láàyè nínú ayé wọn. Èyí ló mú kó ṣeé ṣe. So tó bá ní kó béèrè fún agbára àti ẹ̀mí Ọlọ́run alààyè, kó sì gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, kó lè bá rí ògo rẹ̀ lónìí, kó lè bá mọ gbilẹ̀ ní ògo, kó lè bá jẹ́ ní tẹ́nìkẹ́ ló lè já wálé àbí dádú àbí dé lọ́nà láti mọ̀ ṣe rere ni. Kí gbogbo àwọn tó bá wà lójú rẹ̀ kí wọ́n lè ṣe kiri, kí wọ́n lè di wíwó dànù, kí wọ́n lè di fífà tó dànù ni. So tó bá wá kọ́ tó ní àdúrà yìí kò wúlò fún ọ, èmi kì í ṣe tipá tí kúkú wọ́n láti mọ gbàfẹ́ mi mọ́ ń wọrí. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó nẹ́mi mímọ́ àtagbára rẹ̀ dá sínú ayé mi ayérayé. Nínú rẹ̀ àní wàá pọ̀ sọ mi di iná àti ara jónirun, àpáta dìgbòlù nínú rẹ̀ pátápátá ju gbogbo àwọn olóògùn tí a ti rò kọjá láàmú yẹn lọ́pọ̀, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru teruteru gbogbo tí í ṣe ìka ènìyàn àwọn ẹni búburú ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ ni mo béèrè fún. Àìní àmọ́ ìlọ́po tí gbogbo àwọn olóṣèlú wa tún iná ẹ̀mí àtàgbára aṣọ ayé mi, wá tún iná ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi. Àìnínú ayé mi, jẹ́ kí iná ẹ̀mí àtàgbára kó tó àmọ́ jọ ní àmọ́ ìlọ́po tí gbogbo àwọn olóògùn tó jọ lọ nínú ayé mi sẹ́ nínú rẹ ní orúkọ Jésù Kristi. Ìyá kí wá jẹ́ àpáta ti gbòòrò iná àtàjọ lọ pátá. Àìní àmọ́ ìlọ́po tí gbogbo àwọn olóògùn tó kọjá lọ. Àìní rẹ kí wá jẹ́ àpáta ti gbòòrò iná àtàjọ lọ pátá nínú rẹ ní àmọ́ ìlọ́po tí gbogbo àwọn olóògùn tó kọjá ní orúkọ ti Jésù Kristi. Ìyá gbogbo tí Sátánì àríkèrè àjọbùkún gbogbo àìmọ́ tí ṣe ibi àti ìdílọ́wọ́ gbogbo ìdènà gbogbo àkọ́bẹ̀ sí di kíkọlù, àkọ́bẹ̀ sí di lọ́lù, àkọ́bẹ̀ sí di torí torí fún mi. Èké tó bá kọlù àkọ́bẹ̀ fún sólẹ̀ àtúnṣe pápátá ní orúkọ Jésù Kristi. Bàbá tán nẹ́ẹ̀mí mi màtàgbẹ́rẹ́ ayé mi. Ìyá sọ mi di àpáta ti gbòòrò iná àtàjọ lórí pátá. Àìsọ mi di iná àti àpáta ti gbòòrò iná àtàjọ lórí pátá. Sọ mi di àpáta ti gbòòrò iná àtàjọ lórí pátá. Àì láti mọ kọlù, láti mọ lọ́lùlù, àì láti mọ torí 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 èké tó bá kọlù mi àbẹ́ ohun kan ṣe tẹ̀lé àìkọ́ mọ fọ́ sólẹ̀ àtúnṣe kankan. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ ayé mi, tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní orúkọ Jésù. Àmọ́ ìlọ́po ju gbogbo àdúrà sọ mi di àpáta ti gbòòrò iná àtàjọ nínú rẹ̀ pátá. Ìjẹ́ pé ẹni olóye tó kọ́ láti jíwọ́ àbí dènà àbí takò mọ́ àbí láti mọ yọlọ́dún mọ́ àbí okòwò kò ṣe tèmi. Olúwa jẹ́ pé ìkẹ́tọ́ àdọ̀wọ́ sí àìkíkọlù ọmọ tí kíkọlù àìjó àmọ́ tí torí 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 àìrígbẹ́ni ìkẹ́tọ́ akọlù tó akọlù kò ṣe tèmi àyà mọ́ fọ́ọ̀tún láì ní aṣọ ìkẹba tún nẹ́ẹ̀mí àtàgbàtà ayé mi sọ mi di àpáta ti gbòòrò nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Àwa àyànfẹ́ ni yóò mọ jọrọ̀ àwọn kèfèrí. Ìyẹn pé ìdààmú àti ìfòòró kò sí fún àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ rẹ̀. Àwọn kan ni wọ́n mọ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n àwa tá a jẹ́ tọ́lọ́ lámọ̀ kórè. Ṣùgbọ́n láìsí agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, eléyìí kò lè jẹ́ ṣíṣe o. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo béèrè fún ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kò yá tún wọn dá sínú ayé mi ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní tèmi ní kí láti lọ́mọ kí o sì mọ kórè. Èmi ni mo jọra fún ya ìkórè ayọ̀ tó kún fún ìbùkún, ìgbéga àti ògo àti láti tóbi rẹ. Ẹ jẹ́ pé àní láíláí yóò mọ pọ̀ sí, yóò mọ gbòòrò sí, yóò tún máa sọ mi di ẹni ológo ńlá, ológo àgbáyé. Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Débi pé àmọye gbá àwọn ènìyàn lọ́nà gbá àwọn ènìyàn, àwọn ọmọ ìjànfààní ayé tí wọ́n ló sì mọ kún fún ògo àti láti tóbi rẹ, láti mọ èèyàn, láti mọ gbórúkọ rẹ ga. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, tún wọn dá sínú ayé mi. Jẹ́ kí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àìlú ayé mi kó tó àmọ̀ ju tagbára tagbára tàṣẹ tàṣẹ ojú bó ṣe ń jọ lọ. Àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Bọ́ tẹnu mọ́ sí ẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi àti kó tó àmọ̀ ju tagbára tagbára ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá tí wọ́n bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìdídùn rẹ sẹ́ àìkọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìkọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìsẹ́kọ̀ àjákòó dàṣẹ rẹ̀ ọ̀yà kọ́ bẹ̀ sí ti kó fi ti gbogbo apá tó fi jọ lọ́rùn náà. Àìní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi àkọ́ bẹ̀ sí kó fi gbogbo apá tó fi jọ lọ́rùn náà. Àìní gbogbo ọ̀nà mi ní orúkọ Jésù Kristi, àìní gbogbo ọ̀nà mi ní orúkọ tó máa ṣe, àìní kó rẹ̀ tó pọ̀ ìbùkún rẹ̀ èyí tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò dọ́kà, tí kò dàbọ̀, àkọ́ bẹ̀ sí kó fi gbogbo apá tó fi jọ lọ́rùn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ àyè kò ní sí láti gbàṣẹ ìjẹ́ pé àìnígun mẹ́rin àgbáyé ayé àìní máa jẹ́ ológun àgbáyé sẹ́ àìjẹ́ pé yóò sì mọ gbogbo àgbáyé ní orúkọ yà tó nẹ́mi mímọ́ àtàgbà sọ ayé mi ìkórè tó ga tó lógo tó tóbi kó lẹ́gbẹ́ tó lọ àkọ́ bẹ̀ sí kó fún mi pàgbàdà ṣe rẹ̀ ètò pọ̀pọ̀ bùkún ògo Àti tóbi rẹ ìjẹ́ ìkéde oṣù láti dá àdúrà àbí láti jùlọ láti lè bàjẹ́ sẹ́ Olúwa tó ní ìmọ̀tàwọn yakọ̀ bẹ̀rẹ̀ sí ní kò rẹ̀ báyìí. Àyè tọ́mọ̀ tí wọ́n ti àìkò sí láti bá jẹ́ pé àmọ́yé gbà àwọn náà pa àwọn ènìyàn àyè tó sọ wọ́n mọ̀ jàǹfààní ayé tí wọn náà yóò sì mọ yípadà, yóò sì mọ kún fún ògo àti tóbi rẹ. Àyè ògo tẹ́ ìkéde Olúwa àyè mọ̀ tí yóò fún ní gbogbo gbàdé gbogbo jẹ́ ìmú pẹ̀lú àtàfà àtẹ̀mí gógó òun rẹ̀ jẹ́ ìkéde òṣèré mọ̀ jíṣẹ́ fún nípa agbára àti láì mú ní àkàndá pẹ̀lú agbára àti ayọ̀ àtẹ̀mígó àti tóra rẹ̀. Bẹ́ẹ̀ ni àṣeyọrí tẹ́ ìkéde òṣèré tó lógo tó gàjọ àyè mọ̀ jẹ́ tèmi nípa agbára àṣẹ rẹ̀, nípa agbára àṣẹ ní gbogbo ọ̀pọ̀ ìgbà àìnígbà gbogbo nínú ògo láti àti tóbi àtàgbára rẹ̀ pẹ̀lú àtàfà àtẹ̀mí gógó sẹ. Bàbá tó náà ìmọ̀ àtàgbára ayé mi ya tó náà ìmọ̀ àtàgbára ìdá ìmọ̀ àtàgbára mo bẹ̀ àtúnwọ̀n dásọ̀ ti wọ tó fi Ọlọ́run ìdá ìmọ̀ àtàgbára mo bẹ̀ àtúnwọ̀n dásọ̀ ti wọ agbára tó fi Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́mi mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ọlọ́run, nínú rẹ̀ wá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi. Ìtẹ́nikẹ́ni ò lè dàdúrà àbí jìnnà àbí yọ ọlọ́run mọ́. Ìtẹ́nikẹ́ni yóò bá dánwò àbí ohunkóhun yóò bá dánwò láti jẹ́ ìdíwọ́ àbí yọ ọlọ́run fún mi. Àní àparun nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún ayé bàbá gbé wọ̀ mí lójijì. Tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ iye lọ́pọ̀ ju gbogbo aṣọ ìfijọ́ ní orúkọ Jésù Kristi. Àyè tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ iye lọ́pọ̀ ju gbogbo àríwó tó kọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi, àti tó wá di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ tó ń gbégbó tí ń ṣe àti jìnnìjì gbogbo mi. Àìní kí tó wá di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ ní gbogbo ọ̀nà àti gbogbo aṣọ ìfijọ́ ní orúkọ tó gbégbó ṣe gbogbo mi. Ìjọba láti fi rẹ̀ pé àìní wọ́n máa tọ́ ìwọ́n yọ sọ́dọ̀ kó sàdánà méje. Olùwà akẹ́rọ̀ kó fìdí mi náà ní orúkọ Jésù Kristi. Àdá sọ pé nígbà tí wọ́n bá dún kòkò mọ́ náà àní wọ́n sì gbọ̀n jìjì lọ́nà méje. Bàbá àìtún nẹ́ẹ̀mí mẹ́ta gbára sọ ìlú orúkọ sọ di ẹ̀rù láti jìnnà ní pátá èyí tí ń gbégbó tí sẹ́nu wa gbó jìjì jìnnì mi. Jẹ́ pé ẹnikẹ́ni àbí òun kò wọ́n kì yóò láti jẹ́ àbí ìnira fún mi. Èyíkéyìí tó bá tán wò láti jẹ́ àbí ìnira fún mi sẹ́ àìnípa ìmọ̀ àti ìtìrẹ́ rẹ̀ àdé abẹ̀rẹ̀ sí gíra ìdànù abẹ̀rẹ̀ sí rúdàjà rẹ̀ àti bọ̀ parun ní orúkọ Jésù yóò orúkọ Jésù. Bàbá tún nẹ́ẹ̀mí mẹ́ta gbára sọ ayé mi. Àyà tún nẹ́ẹ̀mí mẹ́ta gbára sọ ayé mi. Yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀. Tún nẹ́ẹ̀mí mẹ́ta gbára sọ ayé mi. Àyà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ gbogbo àwọn tó fi jẹ́ lọ. Àyè tó ní ọ̀pá tó nẹ́ẹ̀mí mẹ́ta gbára sọ mi di ẹ̀rù àti jìnnà nínú rẹ̀. Ìtún gbogbo tí sẹ́ni gbogbo àti jìnnà mi. Ẹ̀kẹ́ ní gbogbo ìjọba dánwò sí àmọ́ olùdájára rẹ̀ láti mọ̀ parun nípa ìmọ̀ àti tẹ́ra rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọ́lọ́run alágbára tó mú Mọ́dékàì padà bọ̀ sípò igbákejì ọba pẹ̀lú agbára rẹ̀. Gbogbo tó tún ṣe ti Hámánì, àtúngbà padà fún Mọ́dékàì láti jẹ gàba lé lórí, ìyẹn pé láti di ti Mọ́dékàì. Èmi náà ní níwájú rẹ̀. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe òpó mi kó di gbígbà fún mi pátá láì kú ẹyọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ kó di gbígbà fún mi pátá. Ògo tẹ́nikẹ́ni òrùlé nínú mi, ẹ̀yà kó bẹ̀ sí ti lò fún mi. Orere tẹ́nikẹ́ni òṣèlú ẹ̀ kó bẹ̀ sí fún mi. À débi ní ìgbèkùn ni àwọn ní Mọ́dékàì ti jẹ́ ló ti jẹ́ igbákejì ọba tó sì tún jẹ gàba lórí gbogbo tí ń ṣe àní tí Hámánì ti ṣe ọ̀tá rẹ̀, ọ̀tá àwọn Júù. Ọlọ́run, ibikíbi yóò wù kó wù kí n lè wà láyé, ya ipò ọba, ipò àṣẹ yẹn àní kọ́mọ́ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà gbogbo tí ṣe ipò mi, gbogbo tí ṣe ògo, gbogbo tí ṣe tó mi kò di gbígbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kù síbi kankan. Àní kó sì mọ dílò fún ti gbogbo agbára tó fi jọ nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà àti ìtura rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún ní àkọ́tún. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run àjùlọ tóbi jùlọ tí kò ní àkàbí tí kò ní gbogbo ni. Ìtọ́ pé ìwọ ló ní gbogbo ògo àti yẹn. Bàbá, àìní ìwọ lọ́sàṣe ti bójẹ́ ká àìní orúkọ Jésù yẹ àìní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni. Àìní mo bèrè ní àkọ́tún ya tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àì gẹ́gẹ́ bí Mọ́dékàì sì gba ipò igbákejì ọba ni, àì tó tún gba ìjọ tó tún jẹ gàba lórí gbogbo tí ṣe ohun tí ṣe ilé àmọ́ nìyẹn. Bàbá, àìní ìbẹ̀rẹ̀ gbogbo tí ṣe ipò mi ọ̀yà kojú gbà fún bàtà. Àìní gbogbo tí ṣe ògo mi ọ̀yà kojú gbà fún bàtà. Gbogbo tí ṣe àní àwọn tó mi ọ̀yà kó bẹ̀rẹ̀ sí gbà fún bàtà àti gbogbo agbá tó fi jọ ní àìní tó àìṣọ́kọ̀ àní àkùnrin àti lọ́pọ̀lọpọ̀ tèlé-tèlé. Bàbá, àìtún nẹ́ẹ̀mí mi màtàgbára kọ́ ẹ̀sùn lẹ́mí sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní gbogbo tí ṣe ipò Mi àìgbó tí ṣe ọkọ mi, àìgbó tí ẹ̀tọ́ mi yóò orúkọ Jésù. Àkójúgbà fún ti bàbá tó fi jọ lọ́rùn, àkójúgbà fún ti bàbá tó fi jọ lọ́rùn, àkójúgbà fún ti bàbá tó fi jọ lọ́rùn orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bèbà tún wọn dá sún ayé mi. Iná ẹ̀mí àtàgbára mo bèbà tún wọn dá sún ayé mi nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn àti ìtura rẹ ní orúkọ Jésù. Àìké mo sì mọ gbogbo àwọn ogun yẹn lọ, àìké mo rí ipò yẹn lọ, àìláì mú ní àkàndá ni bàbá. Iná ẹ̀mí àtàgbára mo bèbè fún ọya tún wọn dá sún ayé mi tí bàbá tó fi jọ lọ́rùn. Ọya gbogbo tí ṣe ọkọ ẹ̀tọ́ ìpè mi àti ipò mi pátá pátá, kò jígbà fún ti bàbá tó fi jọ lọ́rùn láì kò síbi kankan. Ọya àìní gbogbo tó yẹ pé àìní yọlọ àti ní àdúrà yẹn náà mi kó ṣe àìkó bẹ̀rẹ̀ sí di àwọn àtẹ̀pàṣẹ, àìkó bẹ̀rẹ̀ sí pòtù sọ́ba àìkó àìdókòwò kò bẹ̀rẹ̀ sí láti bọ̀yọ̀ mi lọ́nà ògo tẹ́lẹ̀kẹ́ ní olóòrùn àìtẹ́lẹ̀kẹ́ ní òròyìn rẹ̀ tẹ́lẹ̀kẹ́ ní àkọ́ bẹ̀rẹ̀ sí lọ fún ẹ orí tẹ́lẹ̀kẹ́ ní òṣèlú rẹ̀ àìtẹ́lẹ̀kẹ́ ògbó nípa àìtẹ́lẹ̀kẹ́ òròyìn àkọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ẹ àṣetọ́ka tó wà tó nípa tó wò tó wò ìtẹ́ òṣèlú inú rẹ̀ nìkan kan mi àìlókọ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí nínú ayé tèmi báyìí ń orúkọ ti Jésù rẹ̀ ṣe àìní ọ̀pọ̀lọpọ̀ nínú àyàtọ̀ fún àtẹ̀mí àtúntò bàbá tún ní ẹ̀mí àtàgbàrà sọ ayé mi, yà tún ní ẹ̀mí àtàgbàrà sọ ayé mi, yà tún ní ẹ̀mí àtàgbàrà sọ àyìn gẹ́gẹ́ bó ti ṣe bẹ́ẹ̀ àtẹ̀mí àkóbájá sọ̀rọ̀ tí bàbá sọ ọlọ́run àìgẹ́ tí bó ti àṣẹjọ àkóbájá sọ̀rọ̀ bá iná mi mímọ́ àtàgbàrà ni mo fi yà tún ọ̀dá sọ ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ohun tá a kọ nípa tèmi ni wípé ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Èyí tó túmọ̀ sí wípé èmi ò sí nínú ẹni tí yóò máa ráwọn ohun rere. Bẹ́ẹ̀ ni èmi ò sí nínú ẹni tí yóò máa suffer. Nítorí pé àsìkò rí pé ìwà ago mi kó àkùnwọ̀n dà sílẹ̀ ni wọ́n wí. Nítorí pé wọ́n ti tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú lójú àwọn ọ̀tá mi. Èyí tó túmọ̀ sí pé ẹni tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi wípé kì í mọ̀ ṣe rere kò sí ni mo ṣe ké Olúwa tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run súre sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìṣe rere, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú rírògòlò, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ṣíṣàṣeyọrí ayọ̀. Àní ohun rere tẹ́nìkẹ́ni ò ṣe rí, tẹ́nìkẹ́ni ò ròyìn rẹ̀ rí, tó lógo tó ga jùlọ, yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ohun tá a sá ti kọ́ nípa tèmi ni wípé kíni ire àti àánú yóò mọ tèmi lórí ojú mi gbogbo. Àní wọ́n sá ti tẹ́tẹ́ bí oúnjẹ sílẹ̀ níwájú lójú àwọn ìwọ́n sì dòrò mi ní aago mi sá ti kó àkùn wọn sílẹ̀. Àti àti tọ́jà ti kọ́ nípa tèmi pé àní èmi kì yóò ṣaláì nítorí pé ìwọ ni Ọlọ́run olùṣọ́ àgùntàn mi, olùpèsè fún mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Tí gbogbo tó fi jẹ́ wá tó fi jẹ́ Ọlọ́run ni àyè tí gbogbo agbára yàtọ̀ kọrun tó bẹ ní kàwọ́ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù. Ayé mi yà kọ́ gbilẹ̀ nínú ògo ní ọlá nínú ìṣeré àti wàlọ́. Ọ̀yà ayé tó mo fi ṣeré bó ṣeré lọ, àyè tó mo pọ̀ nínú rírọ̀ bó ṣe pọ̀ lọ, àyè tó mo pọ̀ nínú ṣíṣàṣeyọrí bó ṣe àṣeyọrí lọ, ayé mi kó tó mo kó fún ìyanu ẹ̀ tó ga tó lògò ju bó ṣe kó fi ìyanu lọ, ìgbéga ayọ̀ tó ga tó kó tó mọ̀ Jésù mi lọ, ìtẹ̀síwájú tó ga tó lògò kó tó mọ̀ Jésù mi lọ, gbogbo ọ̀nà ìrẹ́ ọ̀yà kó tó mọ̀ sí kó tó mọ̀ là fún tiwa bó tó fi lọ. Bàbá tó ń ẹ̀mí mi má tagbára sọ ayé mi, èyí náà mi má tagbára mo bàbá tó wọn dá sọ ayé mi, èyí náà mi má tagbára mo bàbá tó wọn dá sọ ayé mi sẹ. Olúwa súre sọ̀rọ̀ àti tagbára sọ ayé mi, Olúwa súre sọ̀rọ̀ àti tagbára sọ ayé mi, ayé mi kó tó mọ̀ gbòòrò kó tó mọ̀ gbèrè nínú ṣíṣe rere àìní rògbò nínú táyọ̀ àti wà lọ. Àìní ògo tẹ́ ìkéde orí mi akọ́bẹ̀ jí tó fún mi òrí tẹ́ ìkéde òṣìṣẹ́ mi kọ́bẹ̀ ṣe fún mi, àṣẹ tẹ́ ìkéde òṣìṣẹ́ mi akọ́bẹ̀ ṣe jẹ́ ṣe fún mi nípa bàtà ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àìní ní gbogbo gbà ní gbogbo ọjọ́. Bàbá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, àyè súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi tó pé ìwọ àìní ìwọ lọ́lọ́ lẹ́yìn ọkọ̀ sọ̀rọ̀ kan mọ́. Àyè súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí ìlérí àti májẹ̀mú rẹ, èyí tí ìwọ fi gbọ́ ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ, tó sọ pé ìwọ kì ìwọ gbọ́ ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ. Bẹ́ẹ̀ ni ìwọ kì í pè ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í sì fi ìyìn rẹ fèrè gbígbẹ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá ipò mi, ipò ọlá, ipò ọba mi tí wọ́n ti yàn mí sí ni, kó tó wá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀, kó wá mọ gbòòrò bó ṣe gbòòrò, kó sì mọ sanra bó ṣe sanra lọ. Nígbà gbogbo ohunkóhun kan àbí agbára kàbí ìjọba kàbí ẹnikẹ́ni kan kó má ṣe ṣí láti lè ṣí mi kúrò ní ipò mi. Ṣùgbọ́n àní kí ipò yẹn kó tó wá mọ fìdí múlẹ̀, kó tó wá mọ gbilẹ̀, kí ipò tó wá mọ jẹ́ ọba àtàláṣẹ ju bó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣẹ rẹ lọ ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni ire ayọ̀ gbogbo, ìgbéga gbogbo kó tó mọ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, àní wá lò lórí ayé mi sẹ́, àní wá fi hàn, àní pé wọ́n lọ́lọ́run yẹn kò sọ̀rọ̀ kan, ọ̀yá wá lo gbogbo agbára àtàṣe tó fi jẹ́ Ọlọ́run lórí ayé mi sẹ́, ní orúkọ Jésù. Ọ̀yá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, ọ̀yá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, Olúwa súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Àìrí ipò ọlá, ipò ọba, ipò àṣẹ tí wọ́n ti gbé mi sí ni ní orúkọ Jésù. Àkébí tó àmọ́ gbìnrẹ̀ bó ṣe gbìnrẹ̀ lọ, àìkí tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkí tó àmọ́ fìdí mọ́lẹ̀ bó ṣe gbòòrò lọ, ayé mi wá kó tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkí bó tó mọ jálágbá inú bó ṣe jálágbá inú lọ, àìní àdúrà bí tó kọ́ Bó ṣe fún àìní ohunkóhun kó mọ̀ sí láti sinmi nípò sẹ́ bàbá, àìní títayọ kó bẹ̀rẹ̀ tó mọ̀ tayọ nínú ṣíṣe rere, àìní tayọ kó bẹ̀rẹ̀ tó mọ̀ tayọ nínú ayé lógo lọ, àìní tayọ kó bẹ̀rẹ̀ tó mọ̀ tayọ nínú ṣíṣe àṣírí ayọ̀, àìní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àìní pọ̀ láì pọ̀ bá tí wọ́n ti gbé mi sí ní orúkọ Jésù, àkọ́ tó wà fìdí mọ̀ bó ti fi lọ kó tó wà gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkí wọ́n sọ máa jálágbá ní òbó jálágbá nínú lọ. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àìní àṣẹ tó ga tó lógo jọ àìní ọmọ ṣe tèmi, ìgbéga tó ga tó lógo jọ ọmọ ṣe tèmi, àìní títayọ ní ìmọ̀ tayọ nígbà gbogbo gbogbo ní ògo ọ̀tún Jésù mọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi ní orúkọ Jésù. Bàbá, súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, àní ìrẹ́ àti àṣẹ agbára rẹ ni mo bẹ̀, bá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, ìrẹ́ àti àṣẹ agbára ni mo bẹ̀, bá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi sẹ, bàbá, súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, ayé mi kó tó wà kún fún ògùn àti bó ti kún gbogbo lọ, ayé kó tó wà kún fún ìyàrá bó ti kún fún ìyàrá lọ, àní ìjọba tí wọ́n ti gbé mi sọ fi mi jẹ ni, àní ipò tí wọ́n ti gbé mi sí ìdí tí wọ́n láì pọ̀ báyìí, àní kó tó wà mọ̀ fìdí bó ṣe kó tó wà gbòòrò bó ti gbòòrò lọ, àní ẹnikẹ́ni kọ́ mọ̀ ṣe ṣe àtìlẹ́yìn sí mi nípò yẹn pápátá, àní ara náà bó ti wù kó tọ́, àní kí wọ́n ṣe rí ìtọ́jú àti kọ̀ọ̀kan, àní láti mọ̀ jẹ́ rẹ̀ fún ọ wà á túbọ̀ tẹ̀síwájú mọ̀ jẹ́ àgbà náà ayé láti mọ̀ fi tóbi rẹ̀ ọ̀nà ayé mi kó gbòòrò yóò sì mọ̀ jẹ́ ti bó jẹ́ tẹ̀lé lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, agbára rẹ ni, títóbi rẹ ni, gbogbo àṣẹ ayọ̀ tí mo ń ṣe, gbogbo ìṣe rere tí mo ń ṣe, ògo tí mo ń rí lò, ìwọ ni. Ọ̀yá síwájú àtiwájú, á tún mọ́ mi pọ̀ nínú rírò ògo bó ṣe rógo lọ. Ọ̀yá kí túbọ̀ bọ́ ṣe rere bó ṣe rere lọ. Gbogbo iṣẹ́ tó mi ya kó túbọ̀ dígbà pátá bó ti pa lọ. Gbogbo ẹni tó yẹ kó kú, ya kó bẹ̀rẹ̀ sí kú dànù. Gbogbo ẹni tó yẹ kó ṣubú, kó bẹ̀rẹ̀ ṣubú dànù. Àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ pátápátá. Olúwa, súre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Súre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi, ọ̀yá nínú ògo, nínú ṣe kí tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, kí tó àmọ́ gbòòrò ju bó ṣe gbòòrò, kí tó mọ tayọ bó ṣe tayọ lọ. Àti gbogbo àwọn tó yẹ kó ṣubú kó bẹ̀ ṣubú, ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó bẹ̀ ṣe, gbogbo ẹni tó yẹ kó kú kó bẹ̀ sí kú dànù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ ẹ̀mí mímọ́, àní ìwọ ni, àní gbogbo ìṣeré tí mo ṣe rere, àní ìwọ ni, àní gbogbo tayọ tí mo ń tayọ, ìwọ ni, àní gbogbo ògo tí mo rí lò, ìwọ ni, àní gbogbo ìgbésẹ̀ mi kọ̀ọ̀kan, àní ìwọ ni Ọlọ́run alààyè ni o, kì í ṣe èdè, kì í ṣe agbára, kì í ṣe bí mo ṣe mi, kì í ṣe ọgbọ́n mi. Èyí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Ọ̀yá, àtúbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ ìbò ṣe lọ, àtúbọ̀ sọ̀rọ̀ sọ ìbò ṣe lọ, àtúbọ̀ fà ìgbà ìbò ṣe gbà mí lọ, àtúbọ̀ bó ṣe rè bó ṣe, àtúbọ̀ gbòòrò nínú ògo bó ṣe ń gbòòrò lọ ní orúkọ Jésù Kristi. Ayé mi akótó wa gbòòrò bó ṣe gbòòrò. Ọ̀yá, àní gbogbo tíṣà tóbi akótó ti gbà fún gbogbo ìdúgbà fún bó ti gbà lọ, àní gbogbo tí ogun àti pé àti akótó gbà fún bó ti gbà lọ, àní gbogbo tí tó yẹ akótó bọ̀ tèmi lọ bó tèmi lọ wá ní orúkọ Jésù Kristi. Ayé rẹ tún gbogbo tó fi lọ, àní kótó ẹ̀bọ̀ fi ara hàn bó ṣe fẹ́ ara hàn yọ̀rọ̀ láti wá lọ wípé ìwọ ní àtàlágbára nínú ayé mi. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn tó bá yẹ kó wọ́n yà kó bẹ̀ sí kú dànù, àní gbogbo ẹ̀ tí ó kọ́ ṣe kó bẹ̀ ṣe dànù, gbogbo àwọn sì tẹ́ kó bẹ̀ ṣe kó bẹ̀ ṣe pátá ní orúkọ Jésù. Ọ̀yá, àní tútà tí ó àní gbogbo gọmi yà kó tó bẹ̀ ti gbà fún bó ṣe pátá, àní gbogbo yà kó bẹ̀ ti gbà fún bó ṣe pátá, gbogbo ẹ̀tọ́ mi yà kó bẹ̀ tèmi lọ bó tèmi lọ pátá ní orúkọ Jésù Kristi. Olúwa, àyíwá tó bó kí tó gbòòrò bó ṣe gbòòrò lọ, àyí nínú ògo, nínú ògo, nínú ṣíṣe àti wà lọ́sẹ̀, àyí gbogbo àti òfin Ọlọ́run ni. Ọ̀yá, àyíwá tó bọ̀ jẹ́ agbára fún mi, jẹ́ agbára fún mi lọ, àyí bọ̀ jẹ́ àtìlẹ́yìn fún mi jẹ́ fún mi, àyí bọ̀ jẹ́ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún mi jẹ́ lọ. Ìjọba àní ògo rẹ ní agbára ní títóbi rẹ ní àbí mo ṣiṣẹ́ ní mo ṣe gbèrè ní ògo. Olúwa tó ń fa agbára títóbi rẹ kàn bóyá sọ fún àjọ bó ṣe kó ògo Jésù mọ̀ jẹ́ bó ṣe ògo ní forúkọ pé ìtìrẹ jáde bọ̀ yìí mọ̀ gbórúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní gbólóhùn kan, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo mi padà. Mo gba ipò mi padà. Mo gba gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ mi padà. Mo gba ipò mi padà. Ọ̀yá, gbogbo ẹni tó yẹ kẹ́ kú, ẹ kú dànù. Gbogbo ẹni tó yẹ kẹ́ ṣòfò dànù, ẹ ṣòfò. Gbogbo ẹni tó yẹ kẹ́ ṣubú, ẹ ṣubú dànù. Gbogbo ẹni tó yẹ kẹ́ ṣe ṣe. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní ní ọ̀tún, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ògo mi wà, àní gbogbo tí ìpè mi àti gbogbo tí ìpè mi kù sí, àní mo gba gbogbo padà ní orúkọ Jésù Kristi pẹ̀lú àṣẹ àtagbára àti májẹ̀mú ọ̀rọ̀ tọ́lọ́run àti kì í yẹ, tí kì í dá, tí kì í bàjẹ́ ni, àti tó gbogbo ògo àti tó, àní mo gba gbogbo ẹ̀tọ́ àti kò yí padà pa, mo gba ohun tí ṣe pé padà ní orúkọ Jésù Kristi. Ya, gbogbo ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀tọ́ yẹ kó kú, ẹ bẹ̀rẹ̀ sí kú dàgbà ní orúkọ Jésù Kristi. Ya, gbogbo ẹ̀tọ́ yẹ kẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí jáwé báyìí ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe pé mi, àní gbogbo tí ń ṣe pò mi, àní bí kíbi tó kù sí, àní mo gbà padà láàkó síbi kankan, àní mo gbà padà láàkó síbi kankan. Ya, gbogbo ẹ̀jẹ̀ ẹ̀tọ́ àti pé pẹ̀lú àwọn yẹn, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dákùnrin padà fún ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, àní mo gbà gbọ́ ẹ̀bẹ̀ dákùnrin padà fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ìṣẹ́ tó ẹ̀kọ́ ṣe kọ́ ẹ̀kọ́ ṣe, àní orúkọ ṣe kí gbogbo ìkófin fìdí mẹ́ ẹ̀yà ọbẹ̀ ṣẹlẹ̀ báyìí, àyà ọbẹ̀ ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀yà tó yẹ kẹ́ kó ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní kó dàdú báyìí, ẹ̀yà tó yẹ kẹ́ ṣiṣẹ́ ẹ̀yà bẹ̀rẹ̀ ṣiṣẹ́ kẹ́ bẹ̀rẹ̀ jábà báyìí ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Èmi ò dábàá mọ́ àṣẹ ni o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Ìdí tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ iṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín wa, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá kẹsì mọ́ gba gbogbo ẹjọ́ wá fún mi tẹ̀lé-tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo ju àti wá lọ. Ògo ayé mi kó tún mọ búyọ, kó tún mọ ràn ní ọ̀tún ní ọ̀tún ní rere. Gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn tí ń yọ, tí ń ràn ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú ògo tó ga tó tóbi jọ tuntun. Ìtí kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan fún wọn, àti ẹnikẹ́ni ò sì lè gbé wọn pamọ́ pẹ̀lú. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ káwọ́ kúrò lára, àní ẹ túraká, àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi o. Ìtọ́ pé àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ kì í ṣe fún nǹkan méjì bí kò ṣe pé àní láti mọ dìde fún ìrànlọ́wọ́ mi, láti mọ kó ìjọ mi, ire ayọ̀ mi wá fún mi ní gbogbo wa ni, àní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi nígbà gbogbo ni. Ó kì í ṣe láti káwọ́ gbé àbí láti mọ wòran ní orúkọ Jésù Kristi náà, àní ẹ káwọ́ gbé náà, ìrántí ẹ wò tó ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo mi jáwé tó àti pé ẹ làbẹ̀ kọjá lọ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹjọ́ wá fún mi sẹ́, tẹ̀lé tẹ̀lé sẹ́, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ọ̀tun ju àtẹ̀wá lọ ní ojoojúmọ́, ọ̀yá, ògo ayé mi, àní ogun ṣẹ̀ṣẹ̀ yọba àti bó ṣe ṣe kọ́ta, ọ̀yá, kó túbọ̀ ń yọ, kó túbọ̀ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga tó tóbi jọ tó tuntun tó ní mèremère ní òròdó rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ mi pẹ̀lú àríkọ́mọ pọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìní ojoojúmọ́ ní òròdó rẹ̀, ìtẹ̀síwájú tó ga tó lógo tó kó túbọ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àìní ọ̀tun ní ọ̀tun kébè tó mọ̀ pọ̀ sí ní ìgbéga ògo tó ga tó jọ tó ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìtọ́ bẹ́ẹ̀ àìjẹ́ bí kì yóò náà kàwé lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọjọ́ àti òòrùn tí yọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè tí wọ́n sì yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ tí kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún ọ̀sẹ̀ àìjẹ́ kò ṣe gbé pa bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní ní orúkọ Jésù ní ògo ni wọ́n láti gbà ní ìbùkún Ọlọ́run. Àìkébí kí mo yọ tún kí sì mọ pọ̀ sí lójoojúmọ́ kí sì mọ gbòòrò ẹ̀rí ayọ̀ gbòòrò lábẹ́ ní kó mọ gbòòrò kó sì mọ gbòòrò kó sì mọ pọ̀ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni kéèmí sì mọ lékè sáà nígbà gbogbo ọjọ́ gbogbo ipò ọlá ipò báyìí ní kó sá kí mo tún mọ lágbá kí mo jẹ́ àgbà sí ìjọ tí wọ́n lọ ní orúkọ Jésù. Ẹ̀yà áńgẹ́lì sọ̀rọ̀ gbọ́ àwọn àṣẹ lẹ́nu mi. Ọ̀yá, ẹ̀bẹ̀ kàn mí láti mọ̀ tẹ̀mí láti, ẹ̀bẹ̀ kàn mí láti mọ̀ tẹ̀mí fún ní orúkọ Jésù Kristi. Àyẹ̀ kàn mí láti mọ̀ tẹ̀mí fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ láti mọ̀ tẹ̀mí fún ní orúkọ Jésù. Ayé mi kó sọ àwọn gbèrò ní ògo bó ṣe gbẹ, kó sọ àwọn fún ní ògo bó ṣe gbẹ. Àṣẹ yìí kì í sábà ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ṣe dádúró, ìṣe dí lọ́wọ́, ìṣe dí lọ́rùn, ìṣe yọ lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ìṣúnjẹ ọjọ́ mi, ilé àti ọ̀nà máa gbowó ṣe ti pátápátá. Kò sí ohunkóhun tẹ́nìkan lè yọ lọ àbí dí lọ́wọ́ àbí dí lọ́wọ́ ọ̀nà àwọn àbí láti máa takò, láti máa gbilẹ̀ nínú ògo, láti máa ṣe rere, láti máa fọ tògótògó mọ́. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, ayọ̀lọ́nà ní nára, ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, bó lẹ sì súnmọ́ bẹ́ẹ̀ sì jẹ́ sí mi tó kọ̀ọ̀kan mi, ntí ìparun tí ó dé bá yín, bó ni ó ṣe dùn mí tó kọ̀ọ̀kan mi. Ohun kan tó kàn mí ni wípé kí ni àníṣe òpin dé bá yín. Òpin ṣe kí ni? Ó dé bá yín gẹ́gẹ́ bí òpin ṣe dé bá ogun Fáráò, ẹṣin àtẹlẹṣin nínú òkun pupa lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Àní òpin dé bá yín lórí ọ̀rọ̀ ayé mi, lórí gbogbo tí ṣe tẹ̀ wá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹ̀yin wo lẹ pera ní ìka ènìyàn, ẹni bí ayọ̀lẹ̀ nára? Ẹ̀yin wo lẹ pera ní ègún èpè àti májẹ̀mú gbogbo? Ẹ̀yin wo lẹ pera ní ogun ẹ̀jẹ̀ àní ogun rẹ pátá gbogbo? Ẹ̀yin lẹ pera ní ayọ̀lẹ̀ nára àní fún ayé mi, fún iṣẹ́ ìṣẹ́, fún ọjọ́ mi, fún gbogbo ṣe tẹ̀ pátá. Mo ní òpin dé bá yín torí pé kíni àti ẹbí àti ilé àtọ̀dọ̀ mi àti gbogbo ṣe tèmi àti iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi àti gbogbo ṣe tẹ̀ pátá, àní kò sí ẹnikẹ́ni tó lè yọ wálé ní àmì ìdúrà lọ́wọ́ mọ́, nítorí pé kíni Ọlọ́run ní agbára àti àṣà tó di bí àti gbogbo ṣe tẹ̀ pátá. Ọlọ́run ti gbé mi, ó ti gbé mi, àní ẹ ti rà mí padà gbogbo ṣe tẹ̀ pátá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ bí ẹni ìrúbọ àti ètùtù kọ́ èyí tí kò sí ìrúbọ àti ètùtù mẹ́lẹ̀ yìí rẹ̀ ni. Àìní orúkọ Jésù Kristi, àìní láti sọ bí tí màá sì tọ́ mi tọ́ mo sì dájú ogun Ọlọ́run. Àìní kẹ́hìn tó gbọ́dọ̀ sí láti yọ lẹ́nu mọ́, ìtọ́ pé mi rà pa Kristi káàkiri ara mi. Bẹ́ẹ̀ ni àní yásá fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Mo pàṣẹ ya àti ẹ̀yin àti ilé àtọ́ ti gbogbo agbára yẹn, ya ìparun òjijì ó dé báyẹn. Àní Fáráò kọ̀ bọ́ àti ẹṣin àtẹlẹsìn àti gbogbo àti agbára pátá gbogbo, àní wọ́n parun lójijì ní òkun pupa. Ya ìparun òjijì ó dé báyìí. Gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ayé lọ́nà ní àfọ̀gùyà ní ayé náà náírà fún ayé báyìí fún ṣètò ìṣèjọba ẹgbẹ́ òṣèlú pátá. Àní fún àyàbá òun ní òkúta àní ẹrún dànù ẹ̀sùn dànù ní òjijì. Ìparun òjijì ó jẹ́ tiyín báyìí, ìparun òjijì ó jẹ́ tiyín báyìí, ìparun òjijì àní ó jẹ́ tiyín báyìí, ìparun òjijì mo ní ó di tiyín báyìí ní orúkọ Jésù. Àṣẹ rẹ̀ kì í sábà ní ó di ní orúkọ Jésù, àṣẹ rẹ̀ kì í sábà ní ó di ní orúkọ Jésù. Ẹ ṣe ìfìdánù láì dá àtúnṣe kankan. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àṣẹ rẹ̀, ìjọba rẹ̀, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ darí, láti mọ kọ́, láti mọ tọ́ wa, láti mọ ṣùrù, láti mọ bùkún wa, láti mọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa.
Láti mọ mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú rere ayọ̀ tó lógo tó ga jùlọ ní ọ̀tun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni àti Jésù Kristi àti gbogbo agbára tó bẹ̀rẹ̀ níkàwọ́ rẹ̀ ní ìṣẹ́ lọ́kan. Ẹ̀ túbọ̀ bọ̀ gún wa láàrin bẹ́ẹ̀ ṣe gún wa lọ, ẹ̀ túbọ̀ jẹ́ agbára bẹ́ẹ̀ ṣe jẹ́ agbára, ẹ̀ túbọ̀ fi wà láyé bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀ túbọ̀ fi tó mẹ́rin bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn láti mọ mú ayé ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀síwájú ju bó ṣe tẹ̀síwájú lọ, láti mọ mú ẹnì kọ̀ọ̀kan wa gbòòrò ju bó ṣe gbòòrò lọ, láti mọ mú ẹnì kọ̀ọ̀kan wa ṣeré bó ṣe lọ, láti mọ mú kí ẹnì kọ̀ọ̀kan kó tó mọ kún fún ẹ̀rí àtọ́ka tó lówó bó ṣe lọ ní orúkọ Jésù Kristi. Àyè láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára ayé wa, àyè láti mọ fi amọ̀nà òtítọ́ àti òdodo yín ní ojoojúmọ́, láti mọ sí wa ní èso bó ṣe ṣe fẹ́ ní orúkọ Jésù. Bàbá, àyè àṣẹ àtàgbà ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, ìwà lẹ́yìn ẹ̀ túbọ̀ fi ọ̀bẹ ṣe fẹ́, ẹ̀ túbọ̀ fi agbára ẹ̀ bẹ ṣe fẹ́, ẹ̀ túbọ̀ darapọ̀ bẹ ṣe fẹ́, ẹ̀ túbọ̀ yẹn ògo náà bẹ ṣe yẹn ògo lọ kó ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọwọ́ agbára tó wà ní afẹ́mọ́ nígbà gbogbo, ìwà láyà tí tóbi afẹ́mọ́ nígbà gbogbo. Jésù Kristi, ìwọ olórúkọ àpèrè àìníwọ̀ láfẹ́mọ́ ní afẹ́mọ́ ní gbogbo agbára ní àdúrà nígbà gbogbo. Ọ̀yá, àìní orúkọ Jésù, ẹ̀ túbọ̀ gún wa lára bẹ ṣe wa, ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ sáré wa bẹ ṣe wa, ẹ̀ túbọ̀ jẹ́ agbára bẹ ṣe wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àìní àtẹwà tẹwà níbí àti gbogbo àti wọn wà, ayé ẹnì kọ̀ọ̀kan tó wà mọ́ kún fún ìyanu àti gbé àṣírógbà àṣerere yín, ara rere kó tó bọ̀ bu ẹnu ẹnì kọ̀ọ̀kan wa, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ ti ń lọ. Àìníkẹ́ni kan tó bọ̀ ní ẹ̀rí àtọ́ka tó lògbò bó ṣe lọ, ògo ìyàn láti bọ́ ìforúkọ bàbá mi tó pẹ́ ìṣirí bẹ́ẹ̀, tó pẹ́ ìṣe bẹ́ẹ̀ ní ayé nígbà gbogbo. Àdúgbò yìí lógo, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, fún àṣeparí tí wọ́n tuntun ṣe ní ayé mi lójú oṣù tó ní, nítorí pé ipò ọlá, ipò ọba ni àní mo ti gbà padà. Bẹ́ẹ̀ ni èmi kì yóò wálẹ̀, ẹni kóhun kò sí ní pàtàkì àti ẹja mi bọ́ mọ́. Ògo tẹ́nikẹ́ni òrùlé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi ó ti bẹ̀rẹ̀ sí di ṣe fún mi. Àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi ó ti bẹ̀rẹ̀ sí di ṣe fún mi. Bẹ́ẹ̀ ni èmi ọmọ lékè sáré, èmi ó sì mọ pọ̀ ní ìbùkún, ọlá àti ògo àti gbígbà lójoojúmọ́ ni. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣé ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àjùlọ, gba ọpẹ́ àti ẹ̀mí, èmi náà gba ọpẹ́ àti ẹ̀mí fún gbogbo tí ń ṣe ipò ọlá, ipò ọba, ipò àṣẹ ni, ipò àti mọ́tẹ́ àti mọ́lẹ́kẹ̀sà àti mọ́ ṣe rere àti mọ́ gbòòrò rere èyí tí wọ́n náà dá mi padà sí gbogbo apá tó fi jọ lọ́rùn èyí tẹ́ pé tí gbogbo apá tó fi mi ó sì mọ gbìyànjú sì mọ gbòòrò sí ní ojoojúmọ́ ní ọ̀tún ni. Bẹ́ẹ̀ ni àyè kì yóò ṣe ohunkóhun kan tí ọjà bọ̀ àbí tí ó mú wálẹ̀ mọ́ láíláí tí gbogbo apá tó fi jọ lọ́rùn ni. Ètò pé ìwọ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi, ó sì mọ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi lójoojúmọ́. Èmi ọmọ tayọ ni, èmi ọmọ lẹ́kẹ̀sà. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Ètò pé àìtí gbogbo agbára tó fi jọ lọ́dà àkókò yìí lọ, oore jáde kẹ́ni òṣèré rẹ̀ mi àdó tó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àṣẹ jáde ṣe jáde ṣe rẹ̀ nínú rẹ̀ àti bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀ nínú ayé mi, ìgbéga tí ọ̀ṣẹ̀ nínú rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀ nínú ayé mi, ohun gbogbo àyè tí ń ṣe ògo èyí jáde kẹ́ni òdúró nínú àdó bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa padà ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere. Èmi ọmọ lékè sáà ni, èmi ọmọ tayọ sáà ni, orí mi ọmọ jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ìwọlé ìjáde mi gbogbo báyà ìbùkún yóò mọ̀ já ṣe, ìrìn àjò gbogbo ìbùkún yóò mọ̀ jẹ́ tèmi ṣe. Bẹ́ẹ̀ ni àní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, àní kọ́ọ̀rẹ́ ayọ̀ àní ọmọ kó wa onítọ̀hún wá ṣe ní orúkọ Jésù. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìní fún àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní fún àti ẹ̀lẹ́bí ọmọ yìí máa gbórúkọ rẹ ga, nítorí pé láyé àti láyé àní ìwọ kì yóò fi mí sílẹ̀. Lẹ́yìn ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ, àní yóò túnbọ̀ wá, yóò túnbọ̀ tì mí bó túnbọ̀ tì mí lọ. Ojú rere, oore ọ̀fẹ́ àtànú àtọ̀nà rẹ, èmi yóò túnbọ̀ rí gbà bá ṣe rí gbà lọ. Bẹ́ẹ̀ ni àní ìwọ yóò túnbọ̀ ṣúra ọ̀tún láyé bó ṣe ṣúra lọ. Ó ṣe bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìní forúkọ rẹ, nítorí pé èmi kò sí dájú, èmi kò sí jùlọ ọmọ tí gbogbo agbára tó fi jẹ́. Ògo, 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 ìyàn láti gbọ́ ní forúkọ rẹ. Nígbà kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah. Ògo f'Olúwa lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ̀yin, tó sì ṣe bẹbẹ ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lójoojúmọ́. Ìjẹ́ pé yóò tún mọ́ ṣe bẹbẹ ayọ̀ tí ó lẹ́gbẹ́ tí òun lódìmọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún wa lókè ọ̀run. Àwímọ̀yẹ̀hùn, ológo dídán, ẹlẹ́rù ní olóore ọ̀fẹ́ jùlọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ká gbàgbé ìjọba ọ̀run. Ó ṣe pàtàkì. Ǹjẹ́ o ti múra tán? Ǹjẹ́ mo ti múra tán? Ǹjẹ́ o ti ṣe tán? Ǹjẹ́ mo ti ṣe tán? Kò yọ ẹnì kankan wá sílẹ̀. Ẹnì kankan wá, ẹ jẹ́ ká mọ gbáradì lọ́tùn lọ́tùn lójoojúmọ́ láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́, láti má lè di ẹni ìtanù ní ìkẹyìn. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fẹ́ni kankan wa ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Agbára àti okun, iná ẹ̀mí má ti mi ṣe ọgbà tí màá tó tèmi àti ẹ̀yin kankan nílò àyìn láti mọ dúró lórí ẹsẹ̀ wa nínú òfin àti ìlànà Ọlọ́run, èyí tí a fi ní kùnà ìjọba ọ̀run, èyí tí ohunkóhun òfin ní pàtàkì láti ṣì wá lọ́nà. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kankan wa. Oore ọ̀fẹ́ àtànú la nílò tó pé kò sí bí ènìyàn ṣe lè ṣe tó, kò sí ẹni tó lè pé. Ẹni tó bá ní òun pé òun ìṣẹ̀lẹ̀ṣẹ̀ òpin eléyàn aṣiwèrè lélẹ̀, nítorí pé kíni ó mú Ọlọ́run lékè, Ọlọ́run sì ṣèké, olóòótọ́ àti òdodo ní gbogbo ọ̀nà rẹ̀. So fún ìdí èyí, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mọ tó fèmí àti ẹ̀yin láti lè fi ìjọba Ọlọ́run ṣeré jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Apanupọ̀ gbogbo àwa tá a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára rẹ lórí ayé wa, gba ọpẹ́ àti ìyìn fún ògo ọlá àti ìwà títóbi rẹ nínú ayé wa, fún àṣepẹ́ tí wọ́n ṣe nínú ayé wa, ìtẹ́ pé ipò ọlá, ipò ọba, ipò àṣẹ nìkankan wa, ọ̀dàkàlù wa padà sípò rẹ̀, ẹnìkan wa bẹ̀rẹ̀ sí gbé lọ, bẹ̀rẹ̀ sí gbòòrò ṣíṣe rere, ògo tẹ́nìkẹ́ni lórí nínú rẹ̀ nìkankan wa, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ rò, oore tẹ́nìkẹ́ni ò ṣe nínú ẹnìkankan wa, ìwọ bọ́ sí fún ẹnìkankan wa rí ṣe, bẹ́ẹ̀ ni àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe nínú àwọn tí bẹ̀rẹ̀ sí fa ẹgbẹ́ nìkankan láti mọ ọdẹ àṣẹ rẹ̀ ṣe. Àmọ́ lóore o, bàbá, ètò pé láì àti láì tí gbogbo agbára tó fi gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni ìwọ fi hàn, ó sì mọ fi hàn nígbà gbogbo. Ẹnikẹ́ni nínú wa kì yóò já wálẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kì yóò sun àbára kan tó lè jẹ́ nìkankan wálẹ̀ mọ́. Adá gbogbo padà sọ́dọ̀ àtúgbò ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí láwọn ọmọ ìlànà orúkọ ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ nínú ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, à ń tẹ̀síwájú nínú ògo tó ga jùlọ, nínú ìbùkún àti gbígbé Ọlọ́run alààyè. Láí àti láíláí, ẹnikẹ́ni nínú wa kò tún ní pàtàgbára, ohunkóhun kan kò tún ní pàtàgbára láti já wa wálẹ̀ mọ́. Ṣùgbọ́n nígbà gbogbo, a mọ̀ gbòòrò, a sì mọ̀ gbilẹ̀ sí nínú ṣíṣe rere, nínú rògò, nínú títayọ. Ìtẹ́ pé ògo ayé wa yóò tún mọ̀ bóyá bó ṣe buyọ̀ ní ọ̀tun ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yóò tún mọ̀ jẹ́ tó bó ṣe jẹ́ tọ́lọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, a mọ̀ lékè sáà ni, a sì mọ̀ tayọ sáà ni. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Àánú, oore ọ̀fẹ́ àtagbára àti okun láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, àrí àgbà ìpátá ní orúkọ Jésù Kristi lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Bẹ́ẹ̀ ni àní tẹ̀yìn tani ní nǹkan ìṣe ní orúkọ Jésù. Ayọ̀ tá a fẹ́ fi pàdé ní ọ̀run nígbà táwọn kúrò bá tó tí pé bá dún ní orúkọ Jésù, tájọ jùmọ̀ mọ́ yọ̀ níwájú Ọlọ́run ọba àwọn ọba, tí gbogbo ògo sì mọ jẹ́ tọlọ́run ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni yóò sì mọ jẹ́ Ọlọ́run ju bó ṣe jẹ́ lọ láti ilẹ̀ wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.